Kò sí tí mo fi lè rí Facebook wò débi tí màá mọ̀ bóyá ó clear. So gbà yín tẹ́ bá wò mí, ẹ bá mi share. Tí ẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí comment, ẹ jẹ́ kí n rí comment tẹ́ bá ń gbọ́ mi pé loud and clear, màá lè mọ̀. Ṣẹ́rí program tí mo gbé wáyé, program yẹn ò ní pẹ́. Mo kàn fẹ́ wá rọ gbogbo àwọn abiyamọ, gbogbo èèyàn pátápátá tí wọ́n bá mọ̀ nípa bí ọmọ Auto Bola bó ṣe kúrò lákàtà mummy ẹ̀, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má ṣe bẹ́ẹ̀ fún màmá yẹn. And for me coming outside láti sọ̀rọ̀ lórí ẹ̀, mọ̀ pé mi ò sọ̀rọ̀ lórí àwọn social media tí ó bá ti ṣàwọn Yorùbá Nation wa, but eléyìí mo fi ra mi sí shoe yẹn. Mo wá fẹ́ sọ story kékeré kan nípa mi tó jẹ́ kọ́rọ̀ ìkó touch mi, tó jẹ́ kí n wá ṣe program lórí ẹ̀. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ bá mi share tí ò yìí. Ṣẹ́rí ilé ayé yìí, èèyàn kì í wà láyé yìí kó mọ̀ rí kó rí má mì. Mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ bẹ́ẹ̀. Ẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ńlá ti Jésù. Ayérayé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba àìlè yípadà. Mo dúpẹ́ fún ìfẹ́ àti àánú yín lórí ayé wa ta tún fi rí ọjọ́ èní. Mo sọ wípé ẹ ṣé, alágbára ńlá ní Síónì. Mo wá fi Sarah ọmọ Auto Bola, mo fi lé yín lọ́wọ́. Gbogbo bíkíbi tí ọmọ náà bá wà, ọ̀rọ̀ ẹ̀ ṣalábò lórí ẹ̀. Ọlọ́run ẹ̀mí àwọn wòólì, ẹ bá mi fọwọ́ tọ́ ọmọ náà lóko àyà kó lè padà sọ́dọ̀ ìyá ẹ̀. Ẹ̀mí Mímọ́, ẹ dìímù, ẹ má gbà fún àwọn ìka ènìyàn, àwọn ẹni bí ènìyàn láti gbé ọmọ náà lò. Ẹ jẹ́wọ́ títóbi yín, Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi ṣàmì, ẹ jẹ́ kí n máa rí comment. Ṣẹlẹ̀ yìí, fans mi, ẹ máa wá sínú inbox mi, Lady K ò ṣe show, ò ṣe show. Tábàdẹ̀ ń ṣe show ọ̀hún kẹ́dẹ̀ ní ẹ ní comment. Ẹ wá sọ mí di rédíò asọ̀rọ̀ má gbèsì. Ẹ mọ̀ pé comment yìí lẹ fi ń fún mi lésì, comment yìí lẹ fi ṣèkejì mi. Nígbà tẹ́ bá wá comment, tẹ́ bá wá pé Lady K àrí ẹ lórí show, Lady K ò ṣe program. Nígbà tẹ́ bá comment, share, ẹ ní bá wa share comment, ẹ ní comment. Kí ló lù wá fẹ́ máa làágùn fún, máa darẹ̀ láàmú? Ó better kí n máa sùn, kí n máa jí, kí n máa wo Korean movie, àbí kí n máa polówó ọjà mi. Live show, mi ò rọ́jà ta lórí live show. Fact ni mo sọ fún yín yẹn. Kí n máa fojoojúmọ́ wá ṣe live show, mi ní gbọ́ kéèyàn kan sọ pé Lady K, mo wo live show tó ṣe léèdì, mo fẹ́ rajà. Mo mọ bí mo ti ń tajà mi orí YouTube. Tí bá ti ṣe YouTube program nìkan, ẹ̀ ajábugbájẹ bí mo ti ń tajà mi nù, but life bike. So ẹ bá wa ṣí ẹ, mi ò fẹ́ pẹ́ lórí ètò, mo fẹ́ ṣe ọrọ̀ ajé tèmi náà. Now, fáfàdé yìí tẹ́ bá ń wo, ó dẹ̀ kí n gbé picture mummy ẹ̀ náà síbẹ̀, àwọn èèyàn á lè mọ mummy ẹ̀. Fáfàdé yìí tẹ́ bá ń wo picture tó wà lójú screen mi, ṣẹ́rí ọmọ tẹ́ ń wò lójú screen mi, ọmọ alálùbáríkà tẹ́ ń wò yìí, Sarah ló ń jẹ́, ọmọ Auto Bola ni. And this lady, mo ti máa ń watch wọn tipẹ́tipẹ́, òun àti mummy ẹ̀, tí mo ti máa ń watch program mummy ẹ̀. Mi ò tí ì di sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo ti máa ń watch program mummy ẹ̀. Program àwọn tí mo máa ń wò gbà yẹn, they are five in number. Nígbà tí mi tiẹ̀ tí mi tó bá sọ fún mi pé máa padà di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, máa jiyàn. Tí mo ti máa wo program wọn, program mummy ẹ̀, program mama Esabod, program Jagaban àti program mami Erelu. Ah, program tí wọ́n mọ màmá ń gbádùn ẹ̀ gan. Mo fẹ́ lè sọ pé bẹ́ẹ̀ gan mo ti kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ tí mo lò nígbà yẹn, ọ̀dọ̀ wọn mo ti kọ́. Tẹ́ bá wo program mi láti lè mi ò búyàn. Tẹ́ bá dẹ̀ lọ wo program màmá yẹn, ẹ̀ lè gíbi tí Erelu tó ti búyàn. Màmá ìbúyàn, advice lọ́ máa fúyàn. Kó tó di pé mo wá yapa ń tèmi, mo wá bá yàjò tèmi kan kó dáa pé wèrè la fi ń wo wèrè lọ́rọ̀ àwọn èèyàn lórí social media. Èmi ò lè máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú àwọn èèyàn mọ́, lèmi náà fi dẹ́lẹ̀ ké èbú, torí ohun tọ́rọ̀ wọn gbà Nàìjíríà nìyẹn. So àwọn program tí máa ń wò nìyẹn. Mo dẹ̀ máa ń rí Sarah pẹ̀lú mummy ẹ̀, which I love her so much. Ó jẹ́ ọmọ kan tó yẹ pé kò sígbà tí bá wo program mummy ẹ̀, tí bá ti rí bẹ́ẹ̀ báyìí, inú mi máa ń dùn gan pé yes, ọmọ ọlọmọ yìí. Do you know the reason why? Torí pé kí ni? Ó dúró ti mummy ẹ̀. Ṣẹ́rí mummy ẹ̀, wọn ò burú tó yà sẹ̀lẹ̀. Láàárọ̀ ìgbà tí mo máa jí, mo ti rí program tí mummy ẹ̀ ṣe látànà. Mo sáré gbé program yẹn mìíràn tó fi ṣí ẹ̀ pé káwọn èèyàn lè tètè mọ̀ wípé Sarah, she's mixing, pé wọn ò rí. Nígbà tó di láàárọ̀ tí mo máa jí, màmá alálùbáríkà tó wá tún wá ju program mummy ẹ̀ sínú WhatsApp mi. Ayé wá ń ké, voice note wọ́n wà bí o, ọwọ́ ń ké pé Lady K, jọ̀ọ́, abiyamọ lẹ́yìn náà, ẹ bá wa pariwo síta, ikọ́ kò gbọ́dọ̀ ṣe Sarah ọmọ Auto Bola. Ah, kí ni ẹ tọ́ sí mi? Mo wá jókòó, mo wá rò ó, gbogbo ìgbà tí mo ti mọ ọmọdé pẹ̀lú mummy ẹ̀, ó wá mú mi wá flashback ìrìnàjò ayé tèmi náà pẹ̀lú ìyá Sẹ̀lẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, mo fi àsìkò sọ fún yín wípé Auto Bola ò burú níbi tí ìyá Sẹ̀lẹ̀ bá wà. Mo ti sọ̀rọ̀ kan rí lórí social media wípé àwọn èèyàn dídí advice mi pé kí n sá lọ fún mummy mi, kì í ṣòun ló bí mi. Ṣẹ́gun yẹn sọ̀rọ̀ yìí, omi ti lé sójú mi.
Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ bí Sarah ṣe kúrò lákàtà mummy ẹ̀. Ìyá ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe oore lẹ ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kó mọ gbogbo where about ẹ̀. Mo fi Elédùmarè, mo fi bẹ̀ yín, mo fi okùn abiyamọ, ẹ bá wa ṣe ẹ̀ṣọ́ yìí, okùn abiyamọ, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ bọ́mọ ìṣe kúrò lákàtà mummy ẹ̀, because mummy ò mọ bó ṣe ra ticket, bó ṣe ṣe. But show tí mummy ẹ̀ ṣe láàárọ̀, mo tún wò nígbà tí màmá yẹn send ẹ̀ sí mi, mo rí pé mummy ẹ̀ ní laughter táwọn parí program lánàá, ó contact àwọn, ó ṣe fídíò, àwọn rí pé ó ti wà nínú plane. Mummy ò mọ bó ṣe ra ticket, bó ṣe ṣe anything, wọn ò mọ ibi tó fẹ́ dé sí ní Canada. Ẹ jọ, gbogbo abiyamọ, ẹ má wulẹ̀ sunkún mọ́. Ìyá yìí, voice note wọn lọ́ fi jí mi láàárọ̀, wọ́n ké ní burúkú burúkú. Òun ló tún ti kọ sí comment section sí fún mi pé àwọn tuntun ti ń ké báyìí. Kò sí ẹni lórí social media yìí tó máa sọ wípé òun like Sarah. Ṣe rí kí èèyàn máa ṣe nǹkan, kéèyàn dẹ̀ dúró tì gbọgbọgbọ ibi òkè. Ah, iṣẹ́ ni o. Ọmọ ìdúró ti mummy ẹ̀ nígbà òjò, nígbà ẹ̀rùn, òun àti mummy ẹ̀ ni. Nígbà tó gbé ogún lé lórí social media, Sarah ni pẹ̀lú mummy ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ bọ́mọ ìṣe kúrò lákàtà mummy ẹ̀, kọ́ máa ro okun ẹyọ ọ̀kan yẹn, ẹ máa ro okùn ìyá àti ọmọ àti ẹrù oṣù 9 tí ìyá yẹn rù tí ó sì pé méjì lọ́wọ́ mummy ẹ̀. Nígbà tí mo wá sí mo ti sọ mí lórí social media, mi ì tiẹ̀ tó Sarah, because I think she's 20 years now. Mi ò tó gbà yẹn tí àwọn èèyàn advice mi pé kí n sá lọ fún ìyá mi níbi tí ìyá mi burú dé. Tí bá sọ story ìyá mi, mi ò tí ì rí òbí náà láyè tó burú tó ìyá tó bí mi. Up to today, ìyá mi ni máa fi halẹ̀ mọ́ àwọn ọmọ mi. Àárọ̀ ìyá láàárọ̀ yìí, mo ti fi ìyá mi halẹ̀ mọ́ àkọ́bí mi. Àkọ́bí mi is over 20 years. Mo fi ìyá mi halẹ̀ mọ́. Bí mo ẹ sọ́ba ló, ah, mama, báwọn ọmọ mi ṣe máa sọ ẹ̀ tí bá ti lè ní ẹ má worry, màá pè ìyá sẹ̀lẹ̀. Ah, ẹ gbọ́, ah, mama, ah, ẹ má lọ bẹ̀yẹ, mama, please don't do that. Okay, what do you want? Wọ́n ṣe máa sọ fún mi nìyẹn. Kẹ́ lè mọ ibi tí ìyá mi tó ṣe kíni tí wọ́n burú sí. Ìyá tó bí mi, wọn ò bí mi re kí n wojú mummy mi up to today. As at last week, tí ìyá mi kọ́ pè mí lásán, tí mo ní à tí màá ní kẹ́ pè mí kọ́, tí ìyá mi he mi pọ́kọ́ lórí phone, 2 days mo fi sunkún, mi ò tẹ́rù tó wá sí social media. Ìkọ́nà àwọn customer mi pàdé mi lọ́nà, tó bá wo program ìkọ́ lè mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi nìyẹn. Inú àwọn customer mi táwọn jẹ́ pé wọ́n ṣe Yorùbá Nation, yẹ́yẹ́ ṣíbọ̀ àgbà kan lọ́wọ́ mi léèdì mi ìdẹ̀ tí parí iṣẹ́ yẹn. Ó ṣe rántí ni ṣá, iṣẹ́ òun gan wà lé ilé mo ti ń ṣe, mi ti parí ẹ̀, spiritual work ni. Mo busy gan gan. Ìyá yẹn wọ́n pàdé mi lọ́nà tí mo bọ̀. Ìyá yẹn wọ́n ní, "Ah, Lady K, kí ló ṣe yín?" Mo lókùú ló kú fún mi, òkú òkú fún mi o. Ìyá mi ló gbọ́ mi lójú mi. Mo ń sunkún rìn títì níbi tí mummy mi burú dé. Tí màmá yẹn bá wo program yìí, ó máa shock wọn pé so nǹkan tó ṣẹlẹ̀ sí Lady K nìyẹn tó lókùú kú fóun. Mo ẹ wo èjì mi, kí nǹkan gbọ́ ohùn ìyá mi sétí, kí dẹ̀ máa ké, kí máa gbọ̀n. Àpé méjì lọ́wọ́ ìyá mi o, bí mo ṣe ní skúṣe lórí tó. Hello, ẹ kúrò lẹ́ o, ètò nìyẹn, Ọlọ́run àjòdà. Ẹ fẹ́ dá sétò, ọmọ Ilé Ifẹ̀ nìyí. Mi ò sí lórí program Ilé Ifẹ̀ báyìí, program mi ni mò ń ṣe lọ́wọ́ sà. So ẹ tẹ notification bell yín sílẹ̀. Ọjọ́ tí bá ti fẹ́ ṣe program Ilé Ifẹ̀, a sì wà lórí àti bọ́lẹ̀ ń bẹ̀, ẹ lè láǹfààní àti pè wọlé. Ok, ẹ ṣe. Àárọ̀, ọ̀sán, alẹ́, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, àwọn ará Ilé Ifẹ̀ ò jẹ́ rọ́jà tà. Mo ti dẹni tó ń sá fún message lórí fóònù mi. Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, wọ́n dẹ̀ máa ní wọn ò sọ̀rọ̀. Táwọn ẹni ẹlẹ́ni bá tún máa sọ̀rọ̀ kọ́ ibẹ̀ yẹn kọ́ là lọ kọ́ máa distract mi. Mo ń sọ eléyìí fún gbogbo ẹ̀yin tẹ́ bá rò bóyá Auto Bola burú, ẹ wá encourage ọmọ wọn láti kúrò lákàtà wọn. Mo ni mo ṣe ń sọ story ayé ara ti tèmi fún yín kẹ́ lè mọ̀ pé ìyá yẹn ò burú, àbí àmọ́ l'Auto Bola. Ìyá mi à burú ní bí burú tí Auto Bola burú yẹn, kò ní kí ẹ̀ fọ́mọ, kò ní kí ẹ̀ fún ọmọ. Ìrítẹ́rí Auto Bola ṣe ìyá yẹn ò kí ẹ̀ fọ́mọ, ìyá yẹn kí ẹ̀ fọ́mọ. Ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pa bọ́mọ ìṣe kúrò lákàtà ìyá ẹ̀, ẹ má pa ìyá ẹ̀, ẹ má bá ìyá ẹ̀ nínú jẹ́, ẹ má borúkọ ọmọ yìí jẹ́, because ọmọ yìí ní ibi tó jìn tó sì ń lọ, ó dẹ̀ ní ọjọ́ ọ̀la tó dáa. Ẹ má ṣe kí ni, ẹ má kọ ọmọ yẹn lẹ́sẹ̀. Ṣẹ́bí kọ́mọ tó lè kúrò lábẹ́ ìyá ẹ̀ ní ohun tó ṣẹlẹ̀ sí wọ́n kọ́ ni, torí èmi náà ti gbárù iṣu yẹn kọjá rí.
Tí bá sọ àdúgbò yẹn sìn, àwọn èèyàn máa mọ ibi tí mo sọ. Màá dẹ̀ sọ àwọn tó jẹ́ pé kò sí pé tẹ bá máa sọ padà sọ pé irọ́ ni Lady K pa. Kò sí. Wọ́n máa dídí pè mí, àwọn aládùúgbò wọ́n dídí máa ń pè mí ní wípé wọ́n mọ́dé òde sá lọ kó fóbìnrin sílẹ̀. Mo ti rẹ́ni tó lòun máa mú mi kúrò ní gbogbo ìlú yẹn, Lagos State yẹn pátápátá, nítorí mummy mi, níbi tí mummy mi burú dé. Mummy mi á dẹ̀ máa fọwọ́ ra ọmọ lọ́mọ lórí, wọ́n máa pamper àwọn ọmọ lọ́mọ, wọ́n á máa tọ́jú àwọn ọmọ lọ́mọ. Ṣùgbọ́n èmi tó fi òbu ẹ̀bí ìyá mi máa burú sí mi o. Up till now, ìyá mi ò take it easy pẹ̀lú mi. Mo máa ń ké ni, mi ò lè bá ìyá mi sọ̀rọ̀. Níjọ́ wọ́n ìbá mo ṣe sọ fún yàn kan wípé ẹ dúró náà, ewúrẹ́ ayé wo mo wá yìí, kéèyàn bá tẹ̀lé báyẹn sọ̀rọ̀ láì ṣe pé ìyá mi ò sí láyé. Tí n bá pe ìyá mi nísìn, tí bá fi lè lo 3 minutes lórí fóònù, á máa jà ní. Torí ẹ̀, tèmi àti ìyá Sẹ̀lẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ pápápá, sọ tí mo fẹ́ sọ, mo ti gbé fóònù lẹ̀. Gbogbo tó kù, ókè mà, mo ti gbọ́, ó dà, ó dà, ó dà. Bí mo ṣe máa dá ìyá Sẹ̀lẹ̀ lónìí up to today. Last week, mo sunkún rìn ní títì, èèyàn pàdé mi lọ́nà, ó ní, "Lady K, kí ló ṣe yín tẹ̀ ike?" Mo ló pè mí láti Nàìjíríà ní pé èèyàn kan kú. Ohun tí mo sọ fún màmá yẹn nìyẹn níwájú ọba tó dá ayé àtọ̀run, pé mo kàn sọ ọ̀rọ̀ kan ní, mo kàn sọ tí ìyá mi èmi pọkàn báyìí. Mo dẹ̀ mo fi pẹpẹ méje, mo fi bẹ̀ ìyá mi dánwò. Ìyá mi ò dákẹ́ fún mi. Ẹkùn, mo fi pẹpẹ bẹ̀ wọ́n, mo fi ọ̀ṣọ́fà bẹ̀ wọ́n, mo fi ìpè, mo fi bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n. "Mummy, ṣé lóyún pé mo kàn sọ ọ̀rọ̀ kan pé àti màá ní kẹ́ pè mí kọ́, mo miss yín, tí màá ní kẹ́ pè mí kọ́?" Ikọ́ tí mo máa sọ nìyẹn, ọ̀rọ̀ ẹyọ kan lẹ́wọ́n da ọ̀rọ̀ tó tó ilẹ̀ fún mi. Kí ló dé tí àbí bẹ̀rẹ̀ báyìí? Mo dẹ̀ pé má bínú, mi ní sọ bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run gbọ́, mi ní sọ bẹ́ẹ̀ mọ́. Ìyá mi dẹ̀ para fún mi for good, mi lè sọ yẹ minutes. Mo dẹ̀ dákẹ́, mo dẹ̀ ń ké. Mi ò tí ì délé, mo kí fóònù mọ́lẹ̀, mo pọ́ mọ́ mi, mo bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ní mo yá sẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọmọ mi ní ìyé ìyá sẹ́lẹ̀ ṣá. Mo ké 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 ké, ẹkún yẹn mo sún rìn, mo sún di ijọ́ kejì. Ijọ́ kejì tí mo tún jí, tí mo tún rántí báyìí pé ìyá sẹ̀lẹ̀, ẹ mọ̀, up till now inú mi ò lẹ́nu títí tí mo miss mummy mi, jẹ́ kí n pè wọ́n. Tí n bá fi ṣe bẹ́ẹ̀, mi ò gbọ́dọ̀ lo 2 minutes lórí aago pẹ̀lú ìyá mi. Tí a bá dẹ̀ rí ìyá mi pẹ̀lú àwọn èèyàn, ó dé stage kan, I challenge my mom. Mo ní, "Mummy, tí ó máa ṣe ilẹ̀ bí mi, ẹ sọ fún mi, ẹ sọ fún mi kí n lọ ti tèmi." Ìyá mi ní, "Kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Bá ṣe ṣe sí mi ni." Ó ní, "Ẹ ṣé mo ṣe nǹkan tí ò dá sí? Má bínú, èmi ò mọ̀." Pẹ̀lẹ́, ìyá mi Àyọ̀ká. Ibi tí ìyá mi parí ẹ̀ sí nìyẹn. Ọjọ́ tí bá ti wá gé tí mo jẹ́, àwọn èèyàn ló wá pé mummy mi, lọ́wọ́ sọ mummy mi pé, "À, kí ló dé? Ìyá alágbájá sunkún." Ó lé òun kò sọ̀rọ̀ báyìí dẹ̀ ọ̀pọ̀. Mummy ní ẹ̀ kò gbọ́ mi yé dáadáa ni. Ohun tí mummy mi sọ fún àwọn èèyàn ará àta nìyẹn tí mo tún pè mí tó dùn mí dé last week. Tẹ́lẹ̀ mọ́ ibi tí ìyá tèmi burú dé. Mummy mi ní ẹ kò gbọ́ mi dáadáa ni, kó má bínú, kò jù bẹ́ẹ̀ lọ. Nígbà wọn bá di jẹta, ìyá mi ṣẹ̀ṣẹ̀ send voice note sí mi pé ìyá mi rán lòun ké. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má ké oṣù gbígbọ́ ni, pẹ̀lẹ́. Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wa àtàwọn ọmọ ẹ̀. Òbí púpọ̀ ìyá tó bí mi. Tí ẹ bá ibi tí mo bragado ìyá Sẹ̀lẹ̀, ìyá Sẹ̀lẹ̀, ẹ bí wípé ṣé mo lè bá ìyá Sẹ̀lẹ̀ ọ̀hún sọ̀rọ̀? Wọn ò bí gùdù morúkọ mi, má máa gbọ̀n ní gbà mí. Tí bá mú fóònù, tí bá fẹ́ pè ìyá mi náà, ìdìbò kan tí mo tún bá lẹ́nu ìyá Sẹ̀lẹ̀ sí. Mo dẹ̀ nídìí, mo nídìí attention ìyá at this age. Àkọ́bí mi ti lé 20 years. Ìyá mi ni mo fi ń dẹ́rù bà àwọn ọmọ mi. Tí bá ti lè ní màá pè ìyá Sẹ̀lẹ̀ fún yín sí orí yá pé ẹ̀gbọ́n àmọ́ máa ẹ má lọ síbẹ̀ yẹn jọ. So mo sọ eléyìí, gbogbo èyí tẹ bá wọ̀ bóyá Auto Bola burú, Auto Bola ò burú. Abiyamọ ló máa ń ṣe bẹ́ẹ̀ fọmọ. Bí mo ṣe wà, ìra ò lè rà mí, kọ́ lọ́ má fi kú pa ìyá Sẹ̀lẹ̀ fún mi. Ẹ gbọ́, èèrà kò lè rà mí, ẹ̀fún ayé ò lè fún mi, èdè ayé ò lè dì mí. Gbangba ta ni mo ti ń sọ yìí? Kọ́ lọ́ má pa ìyá Sẹ̀lẹ̀ fún mi. Ìyá Sẹ̀lẹ̀ tí mi lè bá sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé áńgẹ́lì aláàbò mi ni. Ìyá Sẹ̀lẹ̀ tí mi lè bá rub mind to mind together. Tí bá pẹ́ jù lórí aago báyìí, ọ̀rọ̀ ni. Tí bá lọ Nàìjíríà, ó pè mí kí ìyá Sẹ̀lẹ̀ wá kí mi ju kí ni mo lọ kí ìyá Sẹ̀lẹ̀ lọ, because tí bá débẹ̀ lọ kí wọn, tí bá pẹ́ jù, a máa dàrú, a máa dàrú. Àwọn ọmọ ìjọ gbẹ́ bèrè pé, "Màmá, kí ló dé tẹ́ bá rí yọ ara lágbájá, ẹ máa complain, ẹ máa ṣe òun ló tún dé tẹ́ tún jà ìbá ìbá fi sílẹ̀?" Bá ṣe máa pariwo nìyẹn. Ìwọ tó sọ̀rọ̀ gan, wàá forí kó ń bẹ̀. That is my own mom. Iye wá ní pé kì í ṣàbíamọ, abíamọ tó mú yes. Mo máa ń sọ wípé abíamọ bí ìyá mi ò sí, and it's true. So gbogbo èyí tẹ bá wò bí Auto Bola burú, tẹ wá torí encourage ọmọ Auto Bola kúkúrò lákàtà ọmọ Auto Bola, ìkàlẹ̀ ṣe. Nígbà tó ń sọ fún mi pé fìyẹ́ sílẹ̀, fìyẹ́ mi sílẹ̀, there was a day èmi náà make up mind mi. Mo ra ṣọ́ wọn sáf, mo ṣọ́ wọn sáf.
Mo ra mú aṣọ méjì, mo jù sí polybag, polybag ₦5, mo jù sí bus stop ni mo ti padà. Bus stop ni mo ti padà wípé, ah, lílọ tí mo ń lọ yìí, kí ló máa ṣẹlẹ̀ sí mummy mi? Ìyá yóò lẹ́ni bọ́dì o. Ìyá tí mo fẹ́ fi sílẹ̀ yìí, ah, ah, mo ní láti padà. Mo wá ṣọ̀yà mi ṣáfù, mo ra lọ daṣọ yẹn sínú ilé padà kó má mọ̀ pé mo gbérù gbèsè bẹ̀. Ó tún dórí ẹlẹ́ẹ̀kejì. Àwọn ará àdúgbò, ibi tí ìyá tèmi burú dé, kò sí church tí ìyá mi bá lọ ńgbà tí wọ́n ti ní church títí wọn, tí ìyá mi ò tí gbàṣẹ́ ìránṣẹ́ fully, wọ́n máa fún ìyá mi lórúkọ. Kò dẹ̀ sí ohun méjì tó torí ẹ̀ máa fún ìyá mi lórúkọ, torí èmi tí mo jòkó síwájú yìí ni. Ibi tí ìyá mi burú dé, tẹ bá gbọ́ ṣọ̀pọ̀nà, wọ́n máa fún ìyá mi lórúkọ. Olùṣọ́ àgùntàn nídìí sọ wípé òun máa mú mi kúrò lábẹ́ mummy mi, tí mummy mi bá máa kú ní kókú, ìyà tó fi jẹ mí ti pọ̀ jù. Olùṣọ́ àgùntàn ní ọdún náà lọ́hùn, ó fèsì mummy mi báyìí, ó ní, "Ìyá alágbájá, tó bá lọ gbéná sórí òun, á sọ̀kalẹ̀ fún ẹ, ọmọ yìí máa kúrò làkàtà ẹ. Kí ló jẹ́ kọ́ ọmọ yìí sinmi? Ó fẹ́ pa mí, ó dẹ̀ ní púpọ̀." Ìyá mi dúró tí wọ́n ní pé wọn ò bí ẹnikẹ́ni dá tó máa mọ́ òun kúrò lákàtà òun. Mo rántí gbà yẹn, olùṣọ́ Prince, àwọn lẹni tó kọ́kọ́ fẹ́ mú mi travel out ní kékeré mi. Ìyá mi lọ́mọ òun ò tẹ̀ta. I'm talking about 97. Ìyá mi ní kò tẹ̀ta, kò lọ́bi kankan. Olùṣọ́ yẹn bẹ mummy mi tì. Ọmọọba Ìjẹ̀bú Òde lolùṣọ́ tí mò ń sọ yìí, Prince. Ó bẹ mummy mi tì, kò sí ohun tí wọ́n fi bẹ̀ yá mi. Kí ló dé mú wọn fẹ́ ṣe bẹ́ẹ̀? Pé kó tiẹ̀ lè kí tiẹ̀ lè bọ́ ẹ mọ̀, kó sọ pé yóò wà nínú ìgbèkùn. Mo wà nínú ìgbèkùn ìyá mi. Ìyá mi ní kò lọ́bi kankan, kò sí ohun tí wọn tún lọ yá kọjọ negotiate kọjọ tó. Mummy mi náà ní kò lọ́bi kankan sẹ́ẹ̀, ṣé dandan ni? Ńgbà mo tó marry, tí mo marry, tẹ bá mọ tí ìyá mi fojú mi rí. So Auto Bola òbúrú. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ mọ bí Sarah ṣe kúrò lábẹ́ ìyá ẹ̀, ẹ jẹ́ kó ọmọ ẹ̀ kó padà sọ́dọ̀ ìyá ẹ̀. Tí ẹ bá ti wá ṣe tó ti wà ní Canada tó tọ́, tó ti padà sí Canada, ẹ jẹ́ kí mummy ẹ̀ mọ gbogbo whereabout ẹ̀, ibi tó dé sí, bó ṣe ń live. Abiamọ, kò sí bábiamọ ṣe lè burú tó, kò ní fọmọ ẹ lẹ́fẹ̀ẹ́ èrò. Abiamọ tó bá burú fọmọ òun ni mo fi máa ń fi ti tèmi ṣe example. Èrè búburú ìyá mi mò ń jẹ́ lọ́jọ́ ti tòní. Mo wá sọ̀rọ̀ yẹn lórí show dáadáa tí mi tẹ́ mọ̀ pé irú case báyìí máa wáyé lórí social media. Mò ń jẹ èrè yẹn lọ́jọ́ tòní. Àkọ́kọ́, gbogbo búburú ìyá mi, òun ni ò jẹ́ kí ìrìn nílànà ṣìnà. Òun ló sọ mí dẹni tí ò fánù à ń lọ party títí tí mo fi kúrò lọ́dọ̀. Àmọ́ mo lọ birthday ẹyọ kan láyé mi pé àwọn ọmọ ń ṣe kí ni, ó ṣe gbá ń ṣàwo yẹn. Gbogbo nǹkan nìyá mi fi tẹ́ mi lọ́rùn. Mò ń ṣe ohun tó wù mí lásìkò, mò ń wọṣọ tó wù mí lásìkò. Ìyá mi ń ṣiṣẹ́, ó ń jìyà nínú òjò, nínú ẹ̀rùn. Ó gbìyànjú, ó ru owó yẹn lé mi lórí, ṣùgbọ́n kò fi àyè rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀ sílẹ̀ fún mi. Mo dẹ̀ jèrè ẹ̀ lọ́jọ́ tòní. Ìgbà tí mo marry ni mo dẹni tó lọ party, ni mo dẹni tó lọ club, ni mo dẹni tó ní àwọn club party lóríṣiríṣi. Club mẹ́rin ni mo ṣe. Nígbà tí mo marry ni mo join gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó yá, mo fi gbogbo ẹ̀ sílẹ̀. Kò sí Saturday tèmi ò kí lọ party. Ah, èmi Àyọ̀ká máa dé party ṣáà ni, gẹ́lẹ́ bíbá yáyáyá ni gbogbo ẹ̀dá lọ́jọ́ tòní. Mo jáwọ́ bẹ́ẹ̀. Àkọ́kọ́, àgbàdo ló jẹ́, because kò sí party club tí mi ò máa lọ tí mi ò ní ná òbítíbitì owó. A máa sọ fẹ́ ní a máa gbá, a máa wo náwó níwájú eléré, dáwó fẹ́ni tó pe wàsóde. Ó ní iye tá a máa dá fún mi. Ò ń ṣe club olòṣì olóòórùn. Ìwọ tó pe party, tó o bá pe ẹgbẹ́, gbàgbé, o gbọ́dọ̀ sọ pé o ṣe party, o jẹ gbèsè. Gbogbo owó tí club máa dá fún ẹ gan, ó tó ẹ ṣe party, àtúnṣẹ́kù. Mi ò ń ṣe club olòṣì, bí ìṣeré láyé mi. Mo fi gbogbo ẹ lẹ̀. Nígbà tí mo dẹni tó lọ party, mummy bá wò mí báyìí pé ìyẹ̀wò náà, ìyá alágbájá àgà kọ́ wá pè mí sásìkò káàkiri báyìí. Ẹ ló mọ́ mi, ẹ̀wọ̀ ẹ má bínú, máa pè ìpadà bọ̀ wá party, àbí kọ́ máa gbọ́ music. After that party, ìyá sẹ̀lẹ̀ á nù mí ní burúkú ọ̀rọ̀ pé, "Ìwọ, ṣé ohun tí mo fi tọ́ ẹ ló ń ṣe?" Máa ìyá kò mí ní tèmi, mi ìṣọmọdé mọ́. Mo ti ọkọ mi á tún wàásù fún ìyá mi. Mo bẹ́ẹ̀ ṣe sùúrù, òun náà ò ṣọmọdé mọ́. Ẹ máa gbọ́ ẹ níwájú tèmi lẹ́tí ní kì í ṣọmọdé mọ́ at this age. Ẹ wo age mi, àkọ́bí mi ti lé 20 years o. Kí ìyá mi máa sọ pé níwájú àwọn lọ ti sọ wípé mi ò ṣọmọdé, ọmọdé ni mí láyé. Ọmọ àbáwọn sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọmọ ọdún mélòó ni mí? Ìyá mi á tún máa béèrè ọmọ ọdún mélòó ni mí. Máa sọ pé ṣé èmi àti Láwọ́ndó lébi jọ jẹ́gbẹ́ ni? Ọ̀rọ̀ tó máa jáde. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yà abiyamọ nínú rẹ̀ ṣẹ́yìn tẹ́ bá rí pé Auto Bola wọ́n sọ ọmọ wọn dẹ́lẹ́hà, wọn ò jẹ́ kó lọ́rẹ̀ẹ́, wọn ò jẹ́ kó bẹ́ẹ̀ ní ti ṣe, ó máa bí ẹ̀ lọ́jọ́ iwájú o. Tèmi pè mí o, Bí mo ṣe wà, wọn lè sọ pé wọ́n kà wọ́n ní ṣìnà, wọ́n bá mi níbi òṣìnà. Wọ́n lè sọ pé wọ́n kà wọ́n ní rí òṣì, wọ́n bá mi ń bẹ̀. Tí ẹ bá fi bá mi ṣọ́ọ̀bù yìí, mo lọ send ọjà àbí mo lọ kílẹ̀ owó ọjà mi lọ́dọ̀ àwọn Western Union tó jìnnà sí mi. Àwọn tó bá sanwó through Western Union, máa wọ bọ́ọ̀sì méjì débẹ̀. Lẹ́yìn yẹn, máa bá mi nínú ilé mi. Mi ò lọ church gan. Ìgbà mo lọ church, mo sọ fún yín lórí social media pé mo lọ church o. Mi ò ń lọ, mi ò ń jáde. Ìyá mi jẹ́ kíní yẹn mọ́ mi lára, mo dẹ̀ ń jèrè ẹ̀. Ìgbà tí mo fi lọ party lọ sí wá, tó bá yẹ pé mi ò lọ party ni, owó tí mo máa ní ní gbogbo àsìkò yẹn, owó ni kéèyàn máa lọ party lọ́sọ̀ọ̀sẹ̀. Ìmí ìgbò ó lè jẹ́ party méjì ni mo máa ní ní Saturday kan. Party méjì máa dẹ̀ lọ, aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní, bàtà combination, gèlè, gbogbo ẹ̀ báyìí, ó máa blinky blinky, set set ni. Èmi máa lọ party, máa lo complete combination ni. Bí ní báwọn lò yóò bá bàbá tọ̀. Èmi tí mo wá dẹ tó jẹ́ pé àti ṣe irun gan sí gan mi ní time. Irun orí mi, mo kọ́ tiẹ̀ ẹ, irun orí mi, mo kọ́ tiẹ̀. Mo tún gbìyànjú kí n tún máa ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí, mo tún yìí náà lẹ́yìn kí n dé fìlà, kí n wé gèlè, ó tán. Mo dẹ̀ ń jèrè ẹ̀, ó pè mí. Ìlànà yẹn náà mo fi tọ́ ọmọ mi. Ó kọ́ ìpàkọ́ bíbí yẹn ò fẹ́ gbà tiẹ̀ ni. Ó níbi ilé sòwò dẹ́lẹ́hà, but gbogbo àwọn tó kù, wọ́n gbà bẹ́ẹ̀. Bàbá máa gbé iná sí bá ti nínú, you go nowhere. Wọ́n ti gbọ́ nìyẹn, wọ́n ti jòkó. Gbọ́dọ̀ jẹ́ yẹn náà ni mo bá takú mọ́ lọ́wọ́ gbà mí pé you go nowhere, ó lọ bí kankan tí mo ti ní wá. Tó bá yarí kanlẹ̀, máa pè yà sẹ̀lẹ̀ fún ẹ. Ó máa ló ti tó àwọn yàrá ẹ̀ ló á lọ sùn ni. Ó lè bínú kó lọ sùn, ó pè mí. Wọ́n á jèrè ẹ̀ lọ́jọ́ ọ̀la. Wọn ò ní bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ayé àjùwé wọn ní ọmọ dáadáa. Ní ìṣe tí mo dé Canada, mo mọye party àwọn celebrity tó ti ní kí wá lọ, kí wá lọ máa meet àwọn celebrity. Ah, Lady K, celebrity lẹ́yìn náà náà, ẹ jẹ́ ká invite yín kọ́ lè mọ̀ pé àwọn náà gbé celebrity wá. Celeb bo ìyìn celeb kankan. Celeb mi, ẹ wá ra pọ̀mọ́ Jẹ̀bú ni. Ẹ pọ̀mọ́ Jẹ̀bú ti dé o. 10 10 ló wà nínú park. Ẹ wá ra pọ̀mọ́ Jẹ̀bú, ẹ wá ra ẹ̀gúsí, ẹ wá ra ọ̀gbọ̀nọ̀, ẹ wá ra ewédú, ẹ wá ra ẹ̀fọ́. Celeb mi nìyẹn, ọjà mi ni celeb mi. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo abiyamọ pátápátá, ó lè jẹ́ àwọn ọmọ yín o ni wọ́n plan ẹ o pẹ̀lú Sarah láti lè mú kúrò lọ́dà mummy ẹ̀. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ, tó bá jẹ́ pé àwọn ọmọ yín ló ṣe, àbẹ́yìn gangan lẹ ṣe tí ọmọ yìí fi fi mummy ẹ̀ sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó reach out sí mummy ẹ̀. Ẹ jẹ́ kí mummy ẹ̀ mọ everything nípa ẹ̀. Òótọ́, tọmọdé bá ti tó lọ́kọ́, ó máa lọ́kọ́. Tó bá ti tó ládàá, ó máa ládàá. Ìyá ò ní kó máa lọ́kọ́, ìyá ò ní kó máa ládàá. Gbogbo àdúgbò, gbogbo tó bá lọ́là kọjá, torí ọmọ ni, torí ọmọ ni. Ẹ wo tí ìyá yẹn bá sọ̀rọ̀ lọ, tí ìyá yẹn bá sọ̀rọ̀ bọ̀, ìyá yẹn á ní wọ́n pa ọkọ àwọn, wọ́n pa bàbá ọmọ àwọn. Torí kí ló ṣe ẹni yẹn ní bàbá ọmọ wọn? Ṣebí torí Sarah ni. So ẹ jọ̀ọ́, torí tó lọ́rọ̀, ẹ̀yin yẹn bá mi ṣí ẹ ṣó yìí. Mo fi Ẹlẹ́dùmarè bẹ̀ yín. Kì í ṣe ijọ́ tí mo bá wá ranjú mọ́ wọn lè fẹ́ nìkan ní kẹ́ ṣó ẹ̀ ṣó mi. Ẹ jọ̀ọ́, kì í ṣe ijọ́ tí mo bá wá pariwo, "Ìfẹ́ wọ́n ti talẹ̀ o, wọ́n ti ṣe gbá o," kì í ṣe ijọ́ yẹn nìkan ní kẹ́ ṣí ẹ̀ ṣó mi. Ẹ bá mi ṣí ẹ̀ fún àwọn tẹ bá lè bá mi ṣí ẹ̀, tó bá lè reach out sí Auto Bola, kó jọ torí Ọlọ́run, kó má jẹ́ kí ìyá yẹn wà confused. I watched her show yesterday night when she was saying, ẹ ẹ ah, ẹ lè jà mí ní wèrè. Ah, that statement, ó touch mi gan, ó touch mi. Ìyá yẹn fọwọ́ gbá orí báyìí pé, "Ah, ẹ lè yà mí ní wèrè." That statement, it means a lot. Nígbà tí èèyàn fẹ́ sọ̀rọ̀ tí ó mọ̀ nǹkan tó fẹ́ sọ, ẹni ẹlẹ́ni, ìyá yẹn wá dẹni tó wá ká lòlò, ìyá yẹn wá dẹni tó ká lòlò. The next bá yẹn ní ẹ̀ lè yà mí ní wèrè. Ẹ jẹ́ tó sáré yá yín ní story ìjọ kan tí mo sá kúrò lọ́dọ̀ ìyá Sẹ̀lẹ̀. Mo rántí mo bá sá gbangbangbangbangbangba, ó di ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tó jẹ́ àbúrò ìyá Sẹ̀lẹ̀. Mo wá sá lọ sọ́dọ̀ ẹni yẹn. Ṣẹ́gun edé bẹ̀ báyìí, mo kàn sọ fún ẹ pé bàdá mi, mo sá wá ní o, báyìí ká sà, báyìí káwọ́ nìyí. Bí ẹ̀ tẹ̀ ṣe kọ́kọ́ rí mi báyìí ní, ah, bá dárúkọ àǹtí ẹ̀ pé, ah, lágbájá, ah, ó dà, kò burú. Bàbá wọn sì wà láyé gbà yàn lájì. Èèyàn kan tí ìyá mi tún bẹ̀rù nìyẹn kó tó di pé bàbá yẹn jáde láyé. So ẹni yẹn ni mo tún máa ní access mọ́. Mo lè sá lọ sọ́dọ̀ alájì, àbí tá a bá lọ sọ́dọ̀ wọn, a máa ń sábà lọ sọ́dọ̀ wọn gan lọ́rẹ́gùn. Tí bá dárúkọ wọn, kò sẹ́ni tí ò ní mọ̀ wọ́n, torí wọn kéré nínú ayé nílùú Ọ̀rẹ́gùn yẹn. Very popular person, very popular person òun làlájì. Ní gbọ́dọ̀ dárúkọ wọn kí má rẹ̀ tó máa mọ̀ wọ́n ní social media. Tí bá ti wá, tá bá ti lọ síbẹ̀, wọ́n wá sá lọ bá Alájì ní sitting room wọn. Tẹ́yìn ìyá mi bá ti wà nínú ilé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, wọ́n wá lọ bá Alájì, wọ́n wá máa ṣàlàyé pé Alájì báyìí kásá báyìí káwọn òde Alájì àní ha wọ́n wá pè mí lórúkọ tó sọ mí jọ sí wọn mi pé lágbájá, Ọlọ́run á kó ẹ̀yọ̀ wà bọ́ bẹ́ẹ̀. Ìyá ẹni nìyẹn ni. Bàbá yá tún advice mi, wọ́n á bá mi sọ̀rọ̀ pé ìyá ẹni nìyẹn ni o, wo bí ìyá ẹ ṣe wà o, má fi ìyá ẹ sílẹ̀ o, Má jẹ́ káwọn èèyàn tó ẹ o. Ṣùgbọ́n tó bá ti ṣèkọ́ tí ò dáa fún ẹ, sọ fún wípé ẹ fẹ́ wá sọ́rẹ́gùn. Tí bá lè sì lè sọ fún mọ́mí mi pé àmọ́ mi ẹ̀ ti jẹ́ ká lọ lóbi ọjọ́ 2 lọ́rẹ́gùn, a máa lọ. Pé so sọ fún pé ẹ fẹ́ wá sọ́rẹ́gùn, ọ̀rẹ́ bá ti dé, kò ṣàlàyé fún mi. Wọ́n náà kúkú mọ̀ pé mi ò kí fọwọ́ kékeré mu, mi ò take it easy pẹ̀lú ẹ̀, inú mi á dùn. Ṣẹ́yìn bá wí tàlájì máa bá ìyá Sẹ̀lẹ̀ wí, mo máa jìyẹ tá a bá délé. Ṣùgbọ́n màá pé mo tẹ̀ ṣìírí èèyàn bá mi bá wọn wí lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, ìyá Sẹ̀lẹ̀ òde pẹ́ sunkún bíi tèmi ni wọ́n. Bàbá yà á dùn wọ́n lọ́rọ̀. Ṣé ìwé ló yẹ kó máa bọ́mọ wí? Ìwọ tó bí púpọ̀, wàá tún wá máa ṣépè. À èpè èpè, oh my God, àṣàdúrà nìyá mi ṣe fún mi tí mo rò bẹ́ẹ̀ pè mí. Wàá tún wá máa ṣe pé àmà ṣàwo. Bàbá yà wá sọ̀rọ̀, ìyá mi máa ṣe báyìí. Bí ìyá mi ṣe máa ṣe rè, ìyá mi á máa ké, á máa ké. Ẹ máa gbọ́ ha tí ẹ náà dẹ̀ ni mò ń ṣe o. Alájà ní wọ́n ó ti gbọ́jú. Ìyá bàbá yà sọ̀rọ̀, bàbá yà bá sọ̀rọ̀ tán, ìyá mi á ló dá. Ìyá mi á wá pè mí, ìyá mi, Àyọ̀ká, má bínú, ó bá dẹ̀ ti wá sọ fún mi ẹ ìtò fún wa sọ fàlájì. Ìyá mi á wá bẹ̀ mí, àṣẹ bẹ́ẹ̀ ojú lásán ni kí n tó ká tí mi ò fi fẹjọ́ ìyá mi sùn mọ́ tálàjì fi jáde láyé. Ṣé tá bá ti wá délé, ìyá mi á máa ṣọ́ mi, ìyá mi á máa ṣọ́ mi. Ó lè jẹ́ nǹkan tí ò tó nǹkan kan tí ìyá Sẹ̀lẹ̀ bá mú mi báyìí, wọ́n á wá tẹ èékánná bọ gbogbo body mi. Ẹ̀rọ bá gbàlagbà ni ìyá Sẹ̀lẹ̀ bá jagídígbò ni. Ìyá Sẹ̀lẹ̀ wá gbé mi, ṣùgbọ́n wọ́n á jókòó lé mi lórí, wọ́n á wá máa kó ẹ̀ṣẹ̀ kó gbogbo. Ṣẹ́rí tó tí mo máa ká báyìí wípé ẹjọ́ tí mo lọ fi sùn yẹn ni mo máa wá padà jẹ yẹn, maybe after a week. Ọjọ́ tí mo ká báyìí, mi ò sọ mọ́. Ìyá Sẹ̀lẹ̀ wá lù mí, àwọn èèyàn máa bẹ́ẹ̀ pé kí lọ́mọ yìí ṣe tẹ́ fi lù ẹ ti ríbi tí èèyàn ti lùyàn tó jáyọ̀ sí wòwò rí ọyàn ọ̀dẹ̀rẹ̀ láyà mi. Àlọ́ tó Bọ́lá ò burú, Auto Bola kò burú. Ìyá mi já mi sí wòwò láti Ìkòròdú, inú ilé epo AP, ilé epo yẹn sì wà kóòdù dìsí, dé ilé ní ìta Olúwo, ìwòwò. À ń lọ́dún mọ́tò bá wọn dé pé màmá ẹ̀ẹ́dẹ́gbẹ́ fọmọdé láṣọ ẹ. Mọ́mì mi ní wọ́n bó ṣe máa délé nìyẹn. Ọyàn dẹ̀ ló ti yọ láyà mi róńdó yìí. Mo wá ń ké, mo ké kéké. Ìjọ yẹn bá ṣe délé báyìí, mi ìṣe mi ní mi ìṣe méjì, mo kí fóònù mọ́lẹ̀, mo pe ẹ̀gbọ́n mi. Wọ́n ní ha, kí ló wá fẹ́ ṣe báyìí? Mo ló ti sú mi àti yé já mi sí ìhòhò ìhòhò. Pátá lásán ni mo gbé la títì kọjá, wọ mọ́tò bọ́lẹ̀ bus stop. Èmi fine girl, ó dùn mí ọdún tí mò ń sọ yìí. Kí ló kàn ya mi kan fine girl? Lẹ́yìn ìbíjọ́ mélòó, mo wá sá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi yẹn. Mo dé bẹ́ẹ̀ báyìí tí mo rojọ́ fún wọn báyìí pé nǹkan báyìí kó ti sú mi, pé mi sure pé ìyá Sẹ̀lẹ̀ ló bí mi, mi sure. Ẹ̀gbọ́n mi ní àyè ẹ̀ ní wàá ṣe sùúrù ni. Ẹ̀gbọ́n mi ló dà jòkó. Àwọn ìyàwó ẹ̀gbọ́n mi, ìyàwó méjì lẹ̀gbọ́n mi yẹn fẹ́, jókòó. Mo lálàájì nǹkan, lálàájì ò sí ilé, kọ́ ti lọ sí ṣọ́ọ̀bù lọ́fíìsì wọn. Bàbá yẹn ní complain sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀. Bàtàlájì dé, mo kó mo rò pé ní ìjẹta ìyá Sẹ̀lẹ̀ já mi sí òwò láti inú ilé epo AP dé ìta Olúwo. Bẹ́ẹ̀ dẹ̀ la ṣe yìí láti ìta Olúwo bus stop tàti bọ́ọ̀lẹ̀ ní mọ́tò, bẹ́ẹ̀ la ṣe yìí títí títí dé ilé wa. Bàbá yẹn ní ẹ́, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní pátá lásán ló wà ń di mi àti bra. Ìyá Sẹ̀lẹ̀ dẹ̀ kó aṣọ mi dání, ìyá Sẹ̀lẹ̀ dẹ̀ kó aṣọ mi dání. Àwọn èèyàn dẹ̀ pàdé wa lọ́nà, dẹ̀ pé, ah, màmá, kí ló dé? Kò sí kankan, fi tiyín ṣe tiyín. Níṣó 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 níṣó. Bí àmì ṣe sọ fún mi nìyẹn. Mo dẹ̀ lọ bẹ́ẹ̀, mo dẹ̀ wò, mo sọ̀rọ̀ fàlàjì. Alájì ní ẹ́, alájì ló gbọ́dọ̀ lọ lélẹ̀ ni. Alájì wá pé ọmọ wọn tó jábúrò ìyá mi pé táǹtí ẹ bá ti pè ẹ́, sọpọ́ ọmọ ẹ ò sí bíbà. Ẹ̀gbọ́n mi dẹ̀dẹ̀ òbí kìíní ìmọ̀ work kò ní dá wàhálà lẹ̀ fún wa báyìí, ẹjọ́ lọ báyẹn o. Alájì ni wọ́n sọ fún pé kò sí bíbà. Ṣé ibi tá ti sọ lọ́wọ́ kọ́ ìyá Sẹ̀lẹ̀ dẹ̀ wọlé. Asset tó ti ya yẹ̀yẹ́ báyìí, wọ́n máa lọ ń pè ní business center ní ₦30, but èmi tètè lo phone, mo tètè lo fóònù. So mo ní fóònù, wọ́n ní kí n pa fóònù mi, mo pa Siemens fóònù ni mo lò gbà yẹn. Èèyàn kan ló rà fún mi as birthday gift. Mo wá pa fóònù yẹn. Ìyá Sẹ̀lẹ̀ wá pè mí àti ìyá Sẹ̀lẹ̀ pé ẹ̀gbọ́n mi ní kò sọ́mọ yín bí o, kí ló ṣe? Ìyá mi ní mi mọ ọmọ kan bá wíìdì yẹn ní ẹ̀jẹ̀ wọ́ ẹ tuntun ti bù ú, ẹ ti ṣe oríṣiríṣi fún ẹ, ti ṣépè fún ọlọ́ ọmọ kan bá wíìdì o, yẹn kò ṣàṣọmọ yín bí báyìí. Wọ́n wá fún mi ní ìkìyà pé kí n má lọ léjọ́ yẹn. Ìgbà tó dijọ́ kejì, ẹ̀mí mi ò gbé. Mo wá wo báyìí pé, ah, ìyá mi, ipò wo ni ìyá mi máa wà látànà? Kí ló máa ṣẹlẹ̀ sí ìyá mi? This and that. Mo wá wo ọ̀rọ̀ yẹn títí tí mi ò ní parọ́ fún yín. I have to carry my bag. Mo ṣọ́ gbogbo wọn sáàf, mo padà sílé ní straight. Ìgbà tẹ́gbọ́n mi máa pè mí, mo ti délé. Nígbà tí wọ́n rí mi, wọ́n dẹ̀ mọ̀ pé mi ò ṣeré lọ. Wọ́n bí ìyàwó kìíní, olóhùn ò rí mi. Wọ́n bí kejì, olóhùn ò rí mi. Ẹ̀gbọ́n mi bá pè mí, àwọn lo itel phone tó bá níwò lórí yẹn, mi lè gbàgbé ọdún yẹn. Ẹ̀gbọ́n mi bá pè mí, ó ní mo ti wà nílé. Ẹ̀gbọ́n mi ní, ah, ìwọ ọmọdé, Ọlọ́run á bá mi dúró tiẹ̀ o.
Ẹ̀gbọ́n mi ṣàdúrà fún mi. Nígbà tí màá dé, ẹbí mi pé kí ni ìyá mi sọ? Ìyá mi pẹ̀lú àwọn ọmọ afẹ́ wọn. Ìyá mi ní àwọn marriage woman tó máa ń counsel, tó máa ń bá sọ̀rọ̀, tó máa ń tọ́ sọ́nà. So wọ́n mú ìyá mi bí ìyá fẹ́, wọ́n pọ̀ gan. Ìyá Káúsára, ìyá Dàda àti àwọn kan ṣáà. Mo bá lọ́dún náà lọ, gbogbo wọn jókòó. Ìyá mi ti sọ fún wọn pé mi ì sílé. Wọ́n jókòó tí ìyá mi. Wọ́n ṣe rí mi bá lọ́dún, "Màmá, ọmọ yìí ti dé." Wọ́n mi ní ẹ ó ti dé, wọ́n ní ó ti dé. Ó wù dà. Mo bá yọ lára ilé, mo ń lọ́mọ gidi. Nígbà tí àṣẹlẹ̀ rí mi, àṣẹlẹ̀ ní, "Káàbọ̀, báwo ni? Ṣó ti jẹun?" Ìyá mi ò bú mi, kò sọ há, kò sọ hó. Odidi ọ̀sẹ̀ kan, ìyá mi ò sọ kankan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ẹ̀mọ́ ọmọdé, ìyá mi wá rè mí, "Ibo ló lọ nígbà báyìí báyìí? Ibo ló sùn?" Mo bá jábọ́. Ṣẹ́rí jíjábọ́ tí mo jábọ́ yẹn, àṣé mo kó bá àwọn tọ̀rẹ̀ ẹ̀gún ni. Ìyá mi ò lè pàlájì, ṣùgbọ́n wọ́n pe ẹ̀gbọ́n mi tó jábúrò wọn, wọ́n fà ìyá ẹ̀ tèpétépé tépétépé. Ìyẹn ò yá dá wọn lóhùn. Ìyẹn ní tẹ bá ti sọ̀rọ̀ tó ẹ̀ kúrò lórí aago mi. Tí bá tún dé ilé yìí, àṣẹ bí àfábílì kò lẹ́bí méjì o. Ìyá mi já wọ́n ní fún wọn wípé wọ́n lẹ́tọ̀ọ́ láti lébi padà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn yẹn láwọn ò lè lébi padà tó láwọn ọmọ orúkọ yọ̀tẹ̀ jẹ́ ẹ ti burú jù. Tẹ́bà rẹ́yàn sọ fún yín. Mò ń sọ eléyìí kẹ́yìn tí ẹ bá wo fídíò yìí, tí ẹ bá mọ̀ nípa bí Sarah ṣe rìn, kẹ́ lè mọ̀ pé ìyá ò burú, abiyamọ nìyá ẹ̀. Gbogbo búburú ìyá mi yẹn, mò ń jèrè ẹ̀ lọ́jọ́ tòní. That is why I fear nobody, nobody. Mo ti máa sọ lórí ètò mi pé mi ò bẹ̀rù anybody ju ìyá tó bí mi lọ́mọ lọ. That is why tí wọn ò dẹ̀ lè rí ìkà ṣe fún mi. Mi ò tí ì rí onítàn, àfi tó bá sí Ọlọ́run mọ́ lókè lókun. O ò lè ṣèkà fún mi kó jẹ́ lọ. Ìyá mi has sacrificed a lot for me. Bí ìyá mi ṣe burú mọ́ mi tó, kò ní jẹ́ kí ráàrin mi. Bí ìyá mi ṣe tough tó, kò ní jẹ́ kí ṣiṣi kó ṣe kí ni kó fò kọjá lára mi. Tó gbogbo ẹ̀yà abiyamọ pátápátá, ẹ máa rí ìyá ọmọdé Auto Bola, ẹ máa rí wọn ní ìrí pé wọ́n burú. She is a mother. She is a what? She is a mother. Ẹ jẹ́ kí ọmọ padà sí ọ̀dà ìyá ẹ̀. Kí èèyàn máa encourage ọmọ pé sá kúrò lọ́dọ̀ yẹn, fìyà ẹ sílẹ̀. Ìka èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀. Èèyàn tó bá fẹ́ bá yí ọmọ lọ́mọ jẹ́ ló máa sọ fún ọmọ kan pé sá kúrò lọ́dọ̀ ìyá ẹ̀, because ibi tọ́mọ yẹn ń sá lọ, kí ni ìwọ tó ní kó sá lọ yẹn, kí ló mọ̀ tó máa ṣẹlẹ̀ sí níbẹ̀? Ṣé tẹ́ni tí bá ṣẹlẹ̀, ṣó lè protect ẹ̀? Kò sẹ́ni tó lè mọ́mọ́ wò bí ọlọ́mọ. Sarah, tó bá ń wo program yìí, because I listened to your mommy's show this morning, ẹ jẹ́ kí n play show mummy ẹ̀ kí gbogbo wa gbọ́. Just a short one ni. Mummy ẹ̀ sọ wípé láfíà táwọn ṣe show tán lánàá, ìyá yẹn ṣe show lẹ́ẹ̀mejì lánàá. Mo mọ bí ìyá yẹn ṣe feel, mo mọ̀, mo mọ̀, kò ṣe títẹnu because ohun tí mo ti là kọjá rí ni. Ìyá yẹn sọ̀rọ̀ lánàá wípé ó kàn lọ sí géètì fáwọn èèyàn, àwọn ò mọ bí wọ́n ṣe ṣe. The next thing, àwọn rí tí mọ́tò tó ń gbé lọ. Okay, this is our mommy's show. A máa gbọ́ show mummy ẹ̀ sí, a máa gbọ́ nǹkan tí mummy ẹ̀ sọ. But wọ́n ní láfíà táwọn parí show lánàá ló ẹ̀ṣẹ̀ wá pé àwọn. That means wípé ẹ encourage ọmọ yẹn títí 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 kó má pè mummy ẹ̀. Tí mummy ò bá wá ṣe program, tí mummy ò bá ṣe program lánàá, ọmọ yìí ò ní contact ìyá ẹ̀. Sarah, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, please, ibikíbi tó bá wà, fi mummy ẹ̀ sí ọkàn. She is your angel, she is your angel. Bí ìyá mi ṣe burú tó, tí bá rí message wọn this thing, màá sáré gbọ́ nǹkan tí ìyá Sẹ̀lẹ̀ sọ síbẹ̀. Mo lè má reply o. For example, message tó ṣe send sí mi ní àná lélẹ̀, mo lè má reply o, but màá lọ pe àwọn èèyàn. Mo lẹ́ni tí mo máa pè, tí màá sọ fún wọn pé ẹjọ́, ìyá Sẹ̀lẹ̀ send message báyìí báyìí sí mi, bóyá wọ́n fẹ́ kankan ni, bí àwọn onídẹ̀ẹ́dì tí má ní mo ti ṣe, ẹ bá mi sọ fún wọn pé mo ti ṣe. Kí ló kọ̀ sí mi kí n sọ fún wọn pé ẹ lọ́mọ mi, mo ti bá yín ṣe nǹkan tẹ́ sọ pé ẹ fẹ́ o, bóyá ó fẹ́ ra anything, bóyá ó fẹ́ nǹkan ni o, kí ẹ sọ fún wọn pé mo ti bá yín sort out, mo ti yanjú ẹ o. But ìbẹ̀rù tó wà lára mi, mi ò ní bá wọn sọ anything. Máa lọ pe ará ìta. Iye wá sọ wípé kí n fìyà mi sílẹ̀. Instead kí ìdẹ̀ tún sọ̀rọ̀ gbà mí tí bá rí pé yes, bóyá ìyá Sẹ̀lẹ̀ send voice message sí mi wípé, "Hello, ìyá alágbájá, àwọn ọmọ mi kọ́ ọ, tó jọ mẹ́ta tí mo ti gbóhùn ẹ o." Mo kàn lè ṣe, "Hello mà, ẹ rọra mà, àlàáfíà la wà, ẹ ṣe mà," báyà dákẹ́. Mi ò ní sọ̀rọ̀ jù. Tọ́ba dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ wá lólúwa ṣe, mo ti gbúròó àlàáfíà ẹ̀. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Èmi fúnra mi, ó tún wá máa pe àwọn ọmọ ọjọ́ wọn, "Hello, ṣàlàáfíà ni àṣẹlẹ̀ wà?" Mi ò fi ìyá mi ṣeré o, mi ò fi ìyá mi báyọ̀ ṣeré. Ìwọ tó bá fẹ́ ṣẹ̀mí for life, ta sí ìyá mi. Mi ò fi ìyá mi báyọ̀ ṣeré because áńgẹ́lì mi nìyẹn. Áńgẹ́lì mi ni ìyá mi. Màá máa pe àwọn èèyàn, "Hello, ìyá Sẹ̀lẹ̀ kọ́, ṣàlàáfíà lọ wà? Àlàáfíà ni màmá wa." Ẹ pé wọ́n ní ẹ má jẹ́ kó mọ̀ pé mo pe o. Ah, tí wọ́n bá mọ̀ sí i, Ẹ̀yin náà ti mọ̀ pé àkípẹ́ jà, ó tún lè dìjà o. Ìyá mi lè ní kílódé tó béèrè àlàáfíà mi? Àlàáfíà mo wà, ó ṣe rántí ẹ. Ìyá mi lè sọ bẹ́ẹ̀ fún mi. Ẹ tún wogún yẹn, téèyàn kan pé òun fẹ́ béèrè àlàáfíà ìyá èèyàn, kí ẹ dẹ́ sọ pé ó ṣe, àlàáfíà mo wà o, ó ṣe, mo dúpẹ́ o. Ẹ mọ̀, ó ṣe yẹn á ti mú insult dání, á ti mú àbùkù dání. Kí tó lè máa sunkún rìn títì, téèyàn pàdé mi tí mo lókun lókun ní Nàìjíríà tí mi lè jẹ́wọ́ ohun tó ń ṣe mí, àbí ṣé máa sọ fún ẹni yẹn ní moment tí mo wà yẹn pé mummy mi nì, mi ò lè sọ. Tí ó máa ṣe ti Sarah tó ṣẹlẹ̀ yìí, máa wá gbé nǹkan mi sára ni màá bá yí. Áńgẹ́lì tèmi nìyẹn. Mo tọ́ lọ dà sí mi lágbádá nìyẹn. Mo dẹ̀ ń fi ìdùnnú àti ayọ̀ mo fi yọ, ìdùnnú àti ayọ̀ mo fi yọ. Kí ìyá Sẹ̀lẹ̀ má message mi 2 days, 3 days, màá bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn ṣẹ́kù ìyá Sẹ̀lẹ̀, ṣàlàfíà ìyá Sẹ̀lẹ̀ wa. Mo mọ ẹni tí máa lo indirect tí máa fi pè, tó máa fi pè ìyá Sẹ̀lẹ̀, tí ìyá Sẹ̀lẹ̀ á fi message mi. Tí bá ti lè gbọ́ voice note, sọ àlọ́ ṣe àlàáfíà lọ́wọ́. Gbogbo ẹni tí màá pè, máa lọ pe ará ìta, ẹ bá mi fi style ìyá Sẹ̀lẹ̀ lérí pé jọ̀wọ́ lọ ti gbúrò àlàáfíà mi. Ẹ̀yin yọ̀, that is what I'm facing with my mom. Máa lọ pe ará ìta pé ẹ fàìdí àbá mi bí ìyá Sẹ̀lẹ̀ lérí pé ìjọwọ́ lọ ti gbúrò àlàáfíà mi. Ẹ̀yin wá lè pè wá, ẹ lọ́wọ́ ìyá Sẹ̀lẹ̀, ẹ̀ lẹ́wọ̀, ẹ kújọ́ mẹ́ta, ah, ṣẹ́gbó ìyá lágbájá, ó máa tẹ̀ tó jọ́ mẹ́ta, ah, ó tó jọ́ mẹ́ta kẹ̀, ẹ̀yà béèrè àlàáfíà wọn. Ìgbà míì kan mo lè wà lórí fóònù kí n máa gbọ́ bá ṣe ń sọ̀rọ̀. Ọmọdé àbátẹ message ẹ̀ ń sìn, máa pè ní sìn. Ìyá mi á ṣẹ̀ṣẹ̀ pè mí, ọkọ send message, ẹ lọ́wọ́ ìyá lágbájá, máa dárúkọ àwọn ọmọ wọn one by one. Wọ́n á ṣàdúrà, wọ́n á ṣàdúrà tọ̀ ẹ̀hẹ́n, èmi ò jẹ́wọ́ ládùúrà púpọ̀. Ṣàlàáfíà ló wà, ó ṣe okú tọ́jú àwọn ọmọ mi. Ọ̀tọ̀ tí bá dẹ̀ ti ya gbọ́ voice note wọn, wọn lÓlúwa ṣe, mo ti gbúrò wọn nìyẹn. Ìjọ tó bá pè mí gbà mí gan, ìbẹ̀rù bójó, máa ṣọ́ gbá, kí ni Ìyá Sẹ̀lẹ̀ fẹ́ sọ báyìí? Máa sáré máa calculate, ṣé mo ti ṣe nǹkan báyìí fún wọn? Ṣé mo ti ṣe nǹkan báyìí fún wọn? Because mo ní a lot of things tí mo ń wò. Ṣé mo ti bá wọn ṣe nǹkan báyìí? Ṣé mo ti ṣe? Okay, mo ti set out wọn lóṣù. Okay, kí wọ́n ló lè tó máa pè mí? Máa yà sáré gbé, ẹ ló mà, ẹ rà mọ́, ẹ lẹ́ o, ṣàlàáfíà lẹ́wà, mo ló tó jọ́ mẹ́ta ni o, ṣé kò sí ọ̀nà bá ti ní kò sí ọ̀rá lÓlúwa ṣe o, àlàáfíà Ọlọ́run ò ní fìwà táwọn ọmọ sílẹ̀, àmì máa ó dàbọ̀. Ìyá mi adé court. Kò sí pé àkájọ ṣẹ̀fẹ̀, kájọ ṣeré, ibi tí ìyá tèmi burú dé up till now. So Sarah, mo fi Elédùmarè bẹ́ẹ̀, tó bá wo show mi, I want you to learn from me. Mi ò fi mummy mi báyọ̀ ṣeré. Tí mi ò bá sọ síta ohun tèmi face pẹ̀lú ìyá ti tèmi, pẹ̀lú bí mo ṣe máa wá sórí social media tó yẹ pé kí n tó sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bàbá níyà ṣẹlẹ̀, ṣé ẹ̀mí mi ṣe lálẹ́ pọ̀ gbágígbágí báyìí? Ẹ̀mí mi ṣe lálẹ́ pọ̀, five and six ni wá. Tí bá nídìí iṣẹ́ mi, spiritual iṣẹ́ mi lọ́dọ̀ ìyá ṣẹlẹ̀, ọgbọ́n ni mo máa fi béèrè style ọ̀ kí wọ́n bá ṣe voice note síbẹ̀, ẹ ló màmá, ẹ rà mọ́, ẹjọ́ nǹkan báyìí báyìí báyìí, mo ní ìdí ẹ o, ọ̀rọ̀ àjùlẹ̀ síbẹ̀ fún wọn, wọ́n dẹ̀ reply mi. Ó dà, kò burú òyá mi, mo ti gbọ́ o, màá bẹ́ẹ̀ ṣe o. Tí bá ti bẹ́ẹ̀ ṣe tán, àbí tó bá yẹ kẹ́ tó máa sọ fún mi ní pé yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, wọ́n á ṣe kí ni, wọ́n sọ fún mi. Ìyá mi ní, mi ò gbọ́dọ̀ lo language yẹn. Ìyá mi, Sarah, mummy ẹ̀ ò burú, please go back to your mom. Tó bá tiẹ̀ wá fẹ́ padà sí ọ̀dọ̀ mummy ẹ̀ pé okay, you want to stay in Canada, please and please make sure you call her in the morning, call her in the night, call her in the afternoon, so that she will have peace of mind. She's your guardian, she's your angel, she's your angel. Ẹ lè gbọ́rọ̀ mi lọ bá ìyá Sẹ̀lẹ̀ ń sìn káwọn bẹ́ẹ̀ máa bọ́rọ̀ gidi bọ̀ bẹ́ẹ̀. Tí ìyá Sẹ̀lẹ̀ bá kí wèrè mọ́lẹ̀ fún yín báyìí, ẹ regret pé gbọ́rọ̀ mi lọ bá wọn. Ìyá tó bí mi lọ́mọ, ìyá mi kúrò lẹ́nu tó bá sọ pé ẹ má worry, táwa máa bú mi fún yín, àbó ti bú mi ni. Ó máa béèrè ní pé kí ló dé ẹ̀yàn àti ẹ̀pọ̀. Bí mo ṣe wà tí mi ò gba nonsense yìí, ìyá mi ni mo fi jọ. Ìyá mi ò tolerate rubbish, kò ń gba bribe, kò ń gbèsè yìí kà, kò sí iye tẹ́lẹ̀ gbé fún, kò ní gba rìbá lọ́wọ́ yín, kò ní gbà á, àfi tó bá tún máa fún yín. Yes, ìyá tó bímọ, àfi tó bá tún máa fún yín, tó bá yọ fún yín ní owó oúnjẹ, ó pè ẹ, ó pè ìyá Sẹ̀lẹ̀ kókó owó oúnjẹ fún yín, ó pè ìyá mi, ó máa gbowó oúnjẹ lọ́wọ́ mi, á fi tọ́jú àwọn ọmọ ọlọ́mọ, ìyàwó oníyàwó, bá lè lé oníbà lè lé wọn ọ̀dẹ̀ bí mi rẹ kí mi pẹ́ kí pé ṣáyé lẹ́yìn ṣe èyí, mo fún yín lówó ẹ̀dẹ̀ fún àwọn èèyàn. Àgbà mi ò fẹ́ tẹ́ tí mi fẹ́ kábùkù, máa dákẹ́ ni ṣì ẹ̀yẹ lọ́ọ̀ ìyá mi, ó gbọ́dọ̀ wà máa ìyá ìjọ ti kówó fáwọn èèyàn tó wí Ọlọ́run, irú kí mo kó sí wọn ọ̀dẹ̀ bí mi rẹ kí n fèsì ẹ̀, ẹ tún ti kówó fáwọn èèyàn ni wọ́n gbọ́dọ̀ àbáwọ̀ rí ìdánwò ẹ̀ mú mo yọ̀ǹda ọ̀rọ̀ tó tiẹ̀ máa sọ fún ẹgbọ́n. Ìyá mi á sọ fún ẹ pé má send owó ẹ sí mi mọ́ láyé ẹ. Ìyá mi á sọ bẹ́ẹ̀ fún mi láyé ẹ. Ọ gbọ́ pé mo fún yàn lówó, ó wá torí ẹ wá sọ pé ẹ tún ti fún yàn lówó láyé ẹ dírẹ́ mú. Báwo bá gbé so mi ò lè sọ, máa kọ̀ máa dákùn, àbí kí n pa àwọn ọmọ pé ṣe bẹ́ẹ̀ rí ìyá Sẹ̀lẹ̀, owó ta fún wọn, ìyá Sẹ̀lẹ̀ tuntun ti ṣe báyìí, ṣe báyìí, tó gbólẹ́ tó máa ń ṣòfófó wọn fún mi. Mo ní ìyá Sẹ̀lẹ̀ tún ti ṣe báyìí, tún ti ṣe báyìí fáwọn èèyàn, ẹni tó yẹ kó máa ṣàánú, kó máa fún ẹ tó fún yàn. Mi ì lè sọ lójú ìyá mi, mi ì lè sọ.
Mi lè fèsì ìyá mi. Àwọn show mi tí bá ṣe ń gbà mí báyìí, mo sọ̀rọ̀ kan ní few weeks ago. Èyí tẹ́ bá wo program mi pé ìyá Sẹ̀lẹ̀ tún ti jó mi lẹ́nu. Tí ìyá Sẹ̀lẹ̀ bá wo program mi, ọ̀rọ̀ tó máa sọ ránṣẹ́ sí mi, program ò ní wù mí ṣe fọ́sẹ̀ kan. There was a day mo sọ lórí social media wípé mi ìmọ̀ bí mo ṣe fẹ́ ṣe tí mo fẹ́ gba big phone kúrò lọ́wọ́ mummy mi, because ẹ̀ bá wo program mi mọ́, àwọn ló máa ń tẹ̀ mí nígbà mi. Tẹ́ bá rí pé squishy mi dínkù díẹ̀, she is the cause. Àwọn ló jẹ́ kí squishy mi, gbogbo àárọ̀ ọjọ́ àbẹ́ ìbò àṣepè yẹn kó dínkù. She don't want it. But tó bá jẹ́ pé lórí òtítọ́ ni, ẹ lè lọ bá irú case ìfẹ́ sí ìjọba wò pé òkè ẹ ti mọ kí ìlè dìkè, ẹ jẹ́ kẹ́ wá yẹ ẹ̀kọ́, ẹ máa tẹ̀ bọ̀ bẹ̀ ni, because ó máa béèrè ohun tó ṣẹlẹ̀ tí mo fi gbẹ́nu sí, kó wá gbọ́ pé ẹ fi ọwọ́ ọlá gbà àwọn èèyàn lójú. She will not accept it. Á fún yín lépè, á fún èmi ládùúrà. Èyí tẹgbẹ́jọ́ lọ́ba, èpè ló máa fún yín. Ìtọ́ bá dẹ̀ ti wí àrọ́rọ́ ọ̀mọdé, á fún èmi ládùúrà pé níṣó gbàwẹ́dẹ́ ẹlẹ́ni nínú ìyá ni, ìyá ò dáa, ìkà làwọn people tó wọ́n ti ṣèkà fún ìyá tèmi náà. Ẹ̀bọ́n ilẹ̀ tó gbà lọ́wọ́ ìyá tèmi náà nílùú Nàìjíríà yẹn, tí wọ́n ti ṣe ìka ọgọ́ ilẹ̀ fún ìyá mi. So she will never support that kind of thing pé fi wọ́n sílẹ̀, má dá sí mọ́. So Sarah, mo fi Ọlọ́run bẹ̀, your mom, she's your angel. Anywhere tó bá wà, let her know. Ibi tó bá gbé, jẹ́ kí mummy ẹ mọ̀. Anytime tó bí mummy ẹ bá ti wá sí Canada, jẹ́ kí mummy ẹ ní access àti move closer to you. Má jẹ́ kí wọ́n ya ìwà àti yá ẹ. Tó bá jẹ́ pé gbà yẹn náà tó ti sọ fún mi pé sáfù yẹ, sáfù yẹ, mo lọ sáfù yá mi ni, ó ṣeé ṣe kí n má débi tí mo dé. Mi ò tiẹ̀ lè débẹ̀ ni because ogun pọ̀, ogun pọ̀, attack pọ̀. Ẹni tó ń fara gbà fún mi nìyẹn. Mi ò lè débi tí mo dé. So Sarah, ẹ̀yin tẹ́ bá mọ lady beautiful girl tẹ́ ẹ wò lójú screen mi, according to her mom, let's play her mom show. All ti wà ní Canada. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Actually, kò yẹ kí n yọ ṣùtì ètè sí ọ̀rọ̀ yìí, but ọ̀rọ̀ ọmọ lélẹ̀, mo fẹ́ connect Bluetooth wa ni o. Ṣé mo ti fi lè sí case ẹ̀ kó má distract wa? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu Auto Bola.
Money.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu mọ́.
Attention please, ẹ jọ̀ọ́. Mo fẹ́ fún yín information.
Ẹ bá mi share, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀yin tí ẹ ti bá mi wà látàná. I know a lot of people were behind it. So àwọn tí mo sọ pé mo ní tenant, àwọn tí a jọjọ lọ sí station náà lánàá, àwọn boys yẹn, God bless you.
Wàhálà ìyá Sẹlẹ kọjá iron woman, ó kọjá bẹ́ẹ̀, ìyá Sẹlẹ.
O lè gbé seat ẹ, ẹ jókòó.
Ìyá mi.
Ẹ ti yé. Torí ẹ sọ pé mi sọ pé lánàá, mo sọ pé ẹ kì í ṣe ẹgbẹ́ mi sí ẹ̀yin lè tẹ̀lé mi lọ bẹ̀rẹ̀, ẹ tó tẹ̀lé mi lọ rẹ̀, àwọn méjèèjì wọn fẹ́ tẹ̀lé mi, márùwá ògbé wọn. Jókòó, bóyá ìwọ jókòó, ẹ jẹ́ máa dúró, ẹ lè dúró náà. Sit down. Ọmọ burúkú lọ́jọ́ tí ẹ ṣe ìjọba burúkú, ọmọ dáadáa lè ṣe sí mi lánàá náà. Abúlẹ̀kọ̀. So àwọn rèé.
Ṣẹ́rí Auto Bola ò burú, wàláì. She have a good heart. Ọlọ́run, ìyá ọmọdé wọn ò burú. Ṣẹ́rí mo watch wọn for a sọ̀rọ̀ bí o bí ò ní nọ́mbà wọn o, ju wípé mo máa ń wo show wọn, mo dẹ̀ máa ń gbé sí YouTube mi lọ. Mo ní YouTube kan tí mo máa ń gbé show wọn síbẹ̀ yẹn because ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lèmi máa ń kọ́ lórí social media. Ṣẹ́rí ìyá ìtẹ́ bá farabalẹ̀, tẹ́ bá wo Auto Bola láti òkè òkè ọ̀nà jíjìn, ẹ mọ̀ pé she have a very good heart. Kì í ṣe èèyàn tó jẹ́ wípé tó bá fèsì ẹ pẹ̀lú jàdísì lẹ́yìn ẹ, ó tún wá bẹ ìjà ìjà yẹn. Tó bá fèsì ẹ bí mo ṣe fèsì kámẹ́rà kó tó Bọ́lá sọ̀rọ̀, kó bínú, kó jà, kó sọ gbogbo ẹ̀, wàláì, tó bá ti sọ ti tọ́ nìyẹn o. Ó tún dijọ́ mi tó bá tún tọ kámẹ́rà. Àwọn kan wà tó yẹ pé tó bá ń bẹ ẹjà, wọ́n gbé wá sí fèsì báyìí, wọ́n á tún lọ máa attack ẹ lẹ́yìn. Àwọn kan wà bẹ́ẹ̀. She's not that kind of person. She's a very good woman. Ẹ gbàgbé, kò sí ẹni tí ó máa rí inú tí ò ní bí. Kò sí èèyàn náà tó máa rí inú tí kò ní bí. Òun ní gbogbo program tó máa ń ṣe yẹn. And èmi rí níbi wípé tẹ́ni bá ti bínú, tó ti ṣe program, tó ti sọ̀rọ̀ wọn tó báyìí, that is the head. Auto Bola ti sọ tó máa sọ, wọ́n ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ìwọ tó bá lórí ẹ yí ni kò jòkó pa síbẹ̀, kó má kúrò bẹ́ẹ̀ mọ́. Kò sí tó kan Auto Bola, wàhálà yẹn tiẹ̀ nìyẹn. Ọ ti sọ títí wọn, wọ́n ti sọ títí wọn nìyẹn. Ẹ̀yin tẹ́ bá mọ ibi tí Sarah wà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ wo ìkúnlẹ̀ abiyamọ, ẹ wò ó mọ́ Auto Bola lára. Ẹ má ya àwọn àtọmọ wọn, ẹ má pín wọn níyà. TikTok wa tuntun ti bẹ̀rẹ̀. Ẹ má pín Auto Bola àti ọmọ wọn, ẹ má pín wọn níyà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kí ọmọdé kó close pẹ̀lú mummy ẹ̀ padà. Sarah ò ní ẹnikẹ́ni lẹ́yìn Ọlọ́run àtìyẹ́. Ìyá Sarah náà kẹ̀dẹ̀ ní ọlọ́rọ̀ wọn, ẹni bí ọkọ wọn, alájọrò, alábàásọ Auto Bola, òun lọmọ tẹ́ ẹ wò yìí. Ẹ má ya ọmọdé yìí pẹ̀lú ìyá ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbẹ̀, tẹ́ fi lè ra ticket fún ọmọdé yìí tó fi gbéra kúrò ní Nàìjíríà.
Àbà tó bá ṣe irú ẹ̀ fún ọmọ títí yí iṣẹ́ nu yá dùn. Wọ́n ní òkè òkú lòkú rẹ̀ bá bọ́ ọmọ ló lọ́mọ. Kò sí bí ìyá èèyàn ṣe lè burú tó, ìyá ní ìyá máa jẹ́. Bí mo ṣe wà yìí, mi ò bẹ́ náà kí ìyá Sẹ̀lẹ̀ kú pẹ̀lú bí ìyá Sẹ̀lẹ̀ ṣe burú tó, tó jẹ́ pọ̀ sátòru ni wá tàfi fojú kọra ẹ̀. Mi ò bẹ́ lọ́wọ́ ẹ̀. Ìyá mi alẹ́nu mi ti mójú lọ́wọ́ ṣe lè gba tèmi láíláí. Á ní mo ti lè ṣe gbájú, mo ti lè ṣàwo. Ẹ wá béèrè pé ta ni mo fẹnu náà jọ? Ṣé kìí ṣàwọn mo fi jọ? Ẹgbẹ́ ìyá ọmọdé pẹ̀lú mọ́mí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa bí ọmọdé ìṣe kúrò lọ́dọ̀ mọ́mí ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má sọ mọ́mí ẹ̀ ní rádaràda. Auto Bola ò lẹ́nìbọ̀dì sí Nàìjíríà lẹ́yìn ọmọdé, lẹ́yìn ọmọdé. Bọ́ fẹ́ ṣe láàárọ̀, Sarah. Bọ́ fẹ́ ṣe lọ́sàn, Sarah. Bọ́ fẹ́ ṣe lálẹ́, Sarah. Auto Bola ò fi ọmọ wọn jìyà o. Ìyá tèmi fèmí jìyà o, pé ká dẹ̀ lè là ní o. Tí bá tẹnubọ sórí mi deep deep fún yín, wàhálà yẹn máa wò mí báyìí, dẹ̀ máa sunkún wípé really. Tí bá go deep story ayé mi fún yín pẹ̀lú ìyá mi, ẹ máa bá mi ké báyìí ni pé wow. Òun mo ṣe máa sọ pé ọmọ aláìlẹ́nìyàn ni mí, mi ò lẹ́bí, mi ò lára. Òun mo ṣe máa sọ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní kò sọ wípé ọmọ àtàpátá dìde, wọ́n ń pọ́n ẹlẹ́ lọ́sọ wípé o ti àpáta dìde. Tẹ bá gbọ́ wípé inú àbàtà ẹ̀yẹ gidi lẹ́bílẹ́bí kẹ́yìn ti dìde, òun ni mo ti dìde inú àbàtà gidi. Àpọ́nlé ni àpáta. Ẹ gbàgbé òṣì, èmi ò kí pákéjì irọ́ because I'm proud of my life. Ìgbé ayé tí mo ń gbé lọ́jọ́ tòní, ó dùn mọ́ mi nínú. Past mi, ẹ̀yìn àtẹ̀yìnwá mi, ó lágbára, ó kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ tòní, ayọ̀ ló jẹ́ fún mi. So mi ò kò jẹ́ ìtìjú fún mi láti sọ nípa past mi, ohun tí mo là kọjá. Ìwọ tó bá gbọ́n, kó kẹ́kọ̀ọ́ látara mi. Ìwọ tó bá dẹ̀ gbọ́n, kọsẹ̀ látara mi, kó ti ara mi ṣe Ọlọ́run, nítorí Elédùmarè ló kọ ìrìnàjò ayé mi bẹ́ẹ̀ tí mo fi la gbogbo àwọn àlàkọjá nínú òjò, nínú ẹ̀rùn tí mo fi là kọjá. Ọlọ́run ò sì jẹ́ káwọn ọmọ mi kankan kó jìyà. Bẹ́ẹ̀ ni èmi tó jáde láti inú àpá nínú láti inú ìrà, Ọlọ́run ò ṣe tọmọ mi kankan níyà, which I'm proud of it, tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màá jókòó nígbà mi báyìí, màá wo ibi tí mo ti bọ̀, màá wo ibi tí mo dé, màá dúpẹ́ pọ̀ lọ́wọ́ ṣé ogun tó jà bí ò jà wọ́n mọ́ mi. Ẹ má ya ọmọdé pẹ̀lú mọ́mí ẹ̀, ẹ fòun àti mọ́mí ẹ̀ sílẹ̀. Ìyá ò lè wá káyé ẹ̀ bàjẹ́. Ẹ̀yin tẹ́ ṣe kíní yẹn, mi ò ní sọ wípé kàlẹ́ ṣe o, mi ò ní sọ bẹ́ẹ̀, because ìyá ọmọ gan dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe tẹ́tí ẹ̀ ra ticket fún. Òótọ́, owó pọ̀ lọ́wọ́ àwọn láti ra ticket ní ó jẹ́ káwọn ti kúrò Nàìjíríà. So ìyá ọmọ dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n tẹ́ ṣe tẹ́ fi kókù ní wípé ẹ bá explain everything, kó ṣàlàyé fún mummy ẹ pé, "Mummy, I want to leave Nigeria." Tí ìyá bá ní kò tí sanwó ticket, ó lè jẹ́ kí ìyá mọ̀ pé mo ti ní ticket mi, I'm going and this is where I will stay. Ẹ mú ọmọ kúrò lábẹ́ yẹ. Ìgbà tó mọ ní stop over lọ́nà ló ṣẹ̀ṣẹ̀ wá contact yẹ wípé òun ti wà lọ́nà Canada. Ibo ló fẹ́ dé sí? Ìyá ò mọ̀. Abiyamọ wo ló lè sùn, ló lè wo ẹyẹ èèyàn kọ́mọ èèyàn odidi géńdé Ọlọ́run? Àìmọye àwọn ọmọ bíi tí wọn ò tó sílẹ̀ tó ti máa rìn ní Nàìjíríà. Ká má wàá sọ ọmọ tó dùn wò, ọmọ tó rẹwà, tó yáyì. Kò sígbà tí máa wo picture ọmọ yẹn báyìí, mo máa ń tẹ like sí ni. I love it so much. Ṣé ti beauty ní ká sọ ni? Ṣé ti ìsọ̀rọ̀ ẹ̀ ni? Kò lágbájá, kò ń ṣe oní jẹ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  èèyàn. Ó wà ká. Kò sí bí màmá ẹ ṣe lè máa pariwo tó lórí social media, bó ṣe máa wo títí ẹ lélẹ́yìí. Ṣé irú ọmọ yẹn lẹ́mọ wá bẹ́ẹ̀ náà kó wá dédé rìn kúrò lákàtà èèyàn? Kódà kéèyàn ní irú Sarah mẹ́ta lọ́wọ́ ní look ọmọ yẹn, everything, èèyàn ní bẹ́ẹ̀ náà kí kọ̀ọ̀kan kó kúrò lákàtà èèyàn. Nígbà tí mo fẹ́ máa rí mummy mi láti máa sọ wípé ọkọ tó bá máa fẹ́, ó máa fẹ́ mi mọ́. Àjọ lọ lé ọkọ ni. Ẹ má jẹ́ kí n tún sọ̀rọ̀ mi, ìtàn ayé mi ó lágbára gan. Ẹ gbọ́ wẹ̀rì, àwọn èèyàn sọ́tì. Ìyá mi ní tó bá ṣe wọlé ọkọ báyìí, àjọ lọ ni. Ìyá tó bí mi, ìyá mi ta tán. Ìyá tá lè máa já òyà mi ta tán. Ìyá mi lájọ máa wọlé ọkọ ẹni, ẹni tí ó bá ti lè fẹ́ mi mọ́, kó fi sílẹ̀. Mi ò ní kí ló dé tó fẹ́ lọ bá ṣe wọn gólé ọkọ ẹni. Ìyá mi ní máa fi lẹ̀. Ìyá mi dẹ̀ jẹ́ kí ni ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ibi tí Sarah bá wà, mo fọlọ́run bẹ̀ yín. Ọ̀rọ̀ ayé ara tèmi ló ń pa mí lẹ́rìn because mo mọ nǹkan tí mo ti face rí nínú ayé yìí. Mo face lọ́wọ́ àwọn òbí mi, mo face generally. Ẹ jẹ́ a máa gbọ́rọ̀ lẹ́nu Auto Bola nìṣó. Tí bá ní kí n sọ̀tọ̀ ayé mi o, ẹnu abo, ẹnu abo.
Ní bus stop Nígbà tí mo ṣe pariwo kidnapping, kidnapping, kò sẹ́nìbọ̀ tó fẹ́ tẹ̀lé mi o.
Ṣé gbọ́?
Òun nìkan méjèèjì ìyẹn bọ́ sẹ́yìn ẹ̀ márúwá wọn ló máa jábọ́, ló wá bọ́lẹ̀. Ilé ló tẹ̀lé mi lọ, ó dẹ̀ dúró tì mí lánàá. Ṣíṣì ṣe mo fún ẹ ní ìlówó.
Ṣé gbọ́?
I don't carry cash, I don't have cash with me, but má worry sí i, àwọn àbí ṣe máa ṣe yín láti they are very good gan wọn ṣíṣì.
Now, attention. So since that yesterday, the reason why I deleted the video of yesterday, my daughter communicates with me. My daughter communicates with me yesterday. She said she's on her way to Canada. That's what she said. I think that yesterday, mo sọ pé for me to know that you are okay and how you get money and anything like that.
Ẹ bá wa share ètò. Ọmọ Ìjẹ̀bú 10 10 ni mo pack ẹ̀.
Let me just So this moment, ó ṣáà sọ fún mi bóun ṣe ra ticket òun.
Ó gbẹ dáadáa.
But before that time, I ti ń plan, you understand me, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣáà ṣàlàyé fún mi pé òun ti wà ní ọ̀nà Canada, but ibi tó wà ní kò sọ ìlú tó wà fún mi, kò dẹ̀ sọ pé ó lóun ní stopover. That's the message tó send sí mi pé òun ní stopover. That's what I'm giving here. That's the information I'm giving right now. Ó lóun wà ní stopover pé please, pé òun máa wà okay. Where are you going? Mo wá tún wò pé mi ò rí kọ́kọ́rọ́ ilé because I need to key ilé wa méjì. Mo ní, do you take the key? I ní issue pẹ̀lú ilé, but okay o, kí ló ń ṣẹlẹ̀? Níbo ló ń lọ? Where are you going? Bíbo ló fẹ́ stay sí? Kò fún mi ní information yẹn. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yẹn, Ọlọ́run tó ṣiṣẹ́ yìí débi ibẹ̀ yẹn, àtẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́, because I know people are on it. Yes, I am very, very sure, because until I went online yesterday telling the whole world that it's missing, that's where she communicate with me. You understand me? And she showed herself. I didn't. She showed the first video, is not showing very well. She recorded another second one. She said I saw her really in the plane. So, but nísìnyí olóhùn wà ní stopover. Stopover ibo ló wà? And ẹ wá gbọ́ o, láti mọ̀ pé ọ̀rọ̀ tí mo ń sọ pé people are behind it for real. But the people that are behind it right now, I don't know it. I don't know them, because now my daughter is going. We came to Nigeria together. We have been living together. My daughter have never done this before.
Ṣẹgbọ́n ṣe.
And she now wants to go back. We have been, àbí ẹni tó balẹ̀ gan wà níbí báyìí sí, àbí kí mo sọ? Mo ní òkè mi tábà tí mo ní very soon. Mo I even asked my daughter the other day pé àbí ìwọ lè lọ tí a bá ṣe, because I want to, though we are expecting something that okay, we can settle and ilé onílò Dubai.
Ẹ bá wa ṣe o.
We need our accommodation.
Ọmọ yín kò ní sọnù, ayé òní yá ìyá ọmọ yín.
Níbo ló ń lọ? Your study, you still study online now, but níbo ló ń lọ? A gbọ́dọ̀ need rectify any issue of accommodation bá ní. That's what I was thinking. Ó ṣáà communicate pẹ̀lú mi. She discussed, I mean, she talked to me. And when this guy came in now, nígbà tí tenant yẹn ti wọlé, ló bá pick you know, he pick for the first time. So she picked and she was telling me that I should just be patient. I mean, I should not worry. She was talking. I said, "Ah, where are you now going to? Do you pick the, I mean, kí ilé àbí nǹkan kan?" Ó lóun ò pick nǹkan kan, mo kàn sọ, kàn cut me off. But mo I heard her voice ẹ̀ gan kò tún jọ voice ẹ̀ wá lóhùn ni. Ó ní, "What do you mean? I'm the one speaking, I'm the one talking." So definitely some people are telling her, they are engineering her.
Tẹ bá wo statement tí mummy ẹ sọ níbẹ̀ yẹn, ẹ jẹ́ kí sáré analyse statement yẹn. Mummy ẹ ní nígbà tó bá wọn sọ̀rọ̀, wọ́n ní voice yẹn ò jọ voice ẹ̀. Ṣe é gbọ́ bẹ́ẹ̀ dáadáa? Wọ́n ní voice yẹn kò jọ voice Sarah, pé bọ̀ tó sọ fáwọn pé, "What do you mean? I'm the one talking." Ó cut the phone. Ṣebí voice lè change due to pé nǹkan tí ọmọ yóò ṣe rí, òun gangan fúnra rẹ̀ bó ṣe ń lọ yẹn, ẹ̀mí ẹ̀ máa máa ṣe bákanbàkan. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣe? Voice ẹ̀ máa change. Even tí yóò bá rí wọ́n ọ̀wọ́ gan, look ẹ̀gán ti change látànà yẹn, because kò rí irú rí bẹ́ẹ̀ rí kó fi ìyá ẹ̀ sílẹ̀. Ẹ̀yẹ èèyàn, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa bí Sarah ṣe fi mummy ẹ̀ sílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi mummy ẹ̀ lọ́kàn balẹ̀. Ẹ má fi Sarah dá mummy ẹ̀ lójú láti sọ wípé kó yí ìgínà ìyá ẹ̀. No, ìwà ọ̀dájú lẹ fẹ́ wù yẹn láti máa ṣe pé kó máa bá mummy ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù, kó máa cut fóònù. Sarah ò kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Sarah ò kì í ṣe ọmọ burúkú, kì í ṣe ọmọ burúkú. Tó bá sọ pé wọ́n tọ́ ọmọ, Auto Bola tọ́ ọmọ yẹn, àwọn èèyàn lọ poison mind ọmọ yẹn. Tó bá jẹ́ pé ọmọ yẹn jẹ́ ọmọ tí wọn ò tọ́ ni, tí Auto Bola ò tọ́, ẹ máa ti rí nínú reaction ẹ̀ lórí live chat tó máa ń ṣe. Ẹ wò gbà mí, mo rántí ṣọ̀wọ́ kan tí wọ́n lọ sí bóyá ọ̀dọ̀ bàbá babeb, something like that. Ẹ wo bọ́mọ yẹn ṣe sunkún nínú mọ́tò. Ẹ wò gbà tó mọ yẹn lọ gbé aṣọ fún bàbá yẹn. Ẹ ti rí ìrí ọmọ tí wọ́n tọ́ tó gba ẹ̀kọ́ lára ọmọ yẹn. That is why I love her so much. I love Sarah. Kọ́ ló bá mi ṣe aláàbò lórí Sarah bí tó bá wà. She is a quiet girl. She didn't talk. Kò ń ṣọmọ tó fàjà, kò ń ṣe abẹ́bẹ́ lúbi oní pẹpẹpẹpẹpẹ bíi tèmi báyìí ọ̀lọ́mọ. No, kì í ṣe abẹ́bẹ́ lúbi ọmọ. Gbogbo nǹkan ẹ̀ báyìí tútù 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 ló fi máa ń ṣe. Sọgbọ́n ọmọ tí ó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn rí, tó jẹ́ pé òun àti mummy ẹ̀ ní mo fẹ́ ya fọ́tò, mummy ẹ̀ ní mo fẹ́ ṣe léyìí, òun àti ìyá ẹ̀ ní kò sọ́gbọ́n ni tó wá gbé irú gbèsè yẹn, voice ẹ̀ máa change. Ìyẹn lẹ́ máa fi mọ̀ wípé àwọn kan ló díjà ọmọ yẹn tó fi ṣiṣẹ́ yẹn. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ wà behind ẹ̀, mo bẹ̀ yín ni o, mo bẹ̀bẹ̀ ni o, ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ ẹ bá wa fún Sarah ní orí ọ̀fẹ́ kó máa communicate dáadáa pẹ̀lú mummy ẹ̀. Mummy ẹ̀ ní áńgẹ́lì ẹ̀.
That is why tó fi jẹ́ wípé àwọn tí ìyàwó wọn ti dá ìdàgbà, tó ti darúgbó, wọn kì í fẹ́ kó lọ. Bí mo ṣe wáyé, yóò gbọ́dọ̀ pàyà sẹ̀lẹ̀ fún mi. Ah ah, ìkàlẹ̀ fẹ́ ṣe yẹn. N bá fa gbùrù lọ tí mo fa gbùrù bọ̀, ọkàn mi balẹ̀. Bí ìdí ẹ̀ báyà sẹ̀lẹ̀ sọ̀rọ̀, she is a spiritualist. Ìyá mi á rí tó bá fẹ́ ṣẹlẹ̀. Ìkọ́ mi kan, ìyá mi kan ló máa pè mí pé ẹ̀ ló ìyá ṣe jẹ́jẹ́ o, kọ́ bá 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 ìdìbò rí o. Adẹ́kọ́ ti fóònù ẹ̀. Ẹ ṣe mà, ẹ ṣe gan, kò tẹ̀ ní dúró gbọ́. Ìyá mi ò ní dúró gbọ́, ẹ ṣe. So ẹjọ́, torí Ọlọ́run, èyí ò lè mọ́mọ́ wò bí ọlọ́mọ. Ẹ wà àwọn ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ mi bíbá tí mò ń tọ́, tí àwọn Niagara Falls tó kó wá fún mi. Ojoojúmọ́ tí bá ti jí báyìí, àdúrà tí bá gbà fún ìyàwó ọmọ yẹn ni pé Ọlọ́run bá mi fún lálàáfíà, Ọlọ́run bá mi fún lálàáfíà. Pẹ̀lú bí mo ṣe dá ìsìn sáwọn ọmọ yẹn tó. Nígbà táwọn ìjọba wá wà àwọn ọmọ yẹn, ọkọ àwọn ọmọ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀yin náà bọ̀rọ̀ lóyìnbó náà, wọ́n bẹ̀rẹ̀ sí bí wọ́n ní question oríṣiríṣi. Irú àwọn tó kó wọn wá gan dùn. Mo dà wọ́n papọ̀ mọ́mọ́ ni. Tí bá délé sí yìí, láàrin wọn, àwọn tọ̀dọ̀ mi gan kọjọ́ wọn akọ̀ máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Kí tó kúrò ní láàárọ̀ yìí sí yìí, mo ti sá fún wọn ní ògì 3 in 1. Ọjà tó dé lánàá, mo ti gbé kọ́sáàdì bí ògì kan lọlé. Ó fá ìbàjẹ́. Mo ṣe fídíò ẹ̀gbọ́n, mo sì máa post ẹ̀ kẹ́lẹ́ mọ́ pógì yẹn fine. Mo ti sá fún wọn lóúnjẹ darí, mo ti ṣe gbogbo ẹ̀ fún wọn kí tó kúrò lé. But upon that, pẹ̀lú bí mo ṣe mọ̀ wípé èmi ò fìyà jẹ ọmọ mi, ìṣẹ̀ṣẹ̀ máa gbà wọ́n mọ́ tán, àdúrà tí mo máa ń gbà fún ìyá àwọn ọmọ yẹn lójoojúmọ́ ní kọ́ Ọlọ́run bá mi fún lálàáfíà, Ọlọ́run bá mi gbé dìde lórí ìdùbúlẹ̀ àìsàn tó wà, Ọlọ́run bá mi wo àǹtí ìsàn, jẹ́ kó lè lálàáfíà, kó lè rẹ́mi ṣe ìyá àwọn ọmọ ẹ̀. Tẹ́mi àtàwọn ọmọ yẹn náà bá jọ wà báyìí ní sitting room mi, àdúrà tí mo máa gbà nìyẹn. Àwọn ọmọ yẹn máa ṣe amen, amen, amen. Tí bá ti gba tòyìnbó títí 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 tí mo ti gbé táyé fòjò fóyìnbó, màá tún padà sí di Yorùbá. Ọmọ Yorùbá ni mí. Màá tún ṣe kí ni? Màá tún mú ti táyé, màá tún mú lójú páálí, mi ní gbé fòjò mọ́. Màá tún bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ náà lórí ìyàwó nípa Ọlọ́run bá mi fún ìyàwó lálàáfíà, torí mo mọ̀ pé áńgẹ́lì nìyá, áńgẹ́lì ni. Mo mọ bí ìyá ṣe tóbi tó. Òun ló ṣe dùn mí nígbà tí mo rí fídíò yìí pé àwọn wo ló ṣerú eléyìí tí wọ́n lè ẹnjíníà ọmọ yìí pé kó fìyà ẹ̀ sílẹ̀, tẹ̀dẹ̀ fi jẹ́ kọ́mọ yìí ra ticket. Òun àti ìyá ẹ̀ jọ ń gbé, ọjọ́ ń sùn, wọ́n jọ ń jí. Ẹ̀ jẹ́ kí ìyá ẹ̀ mọ̀. Òun ló dẹ̀ sọ fún ìyá ibi tó kí láyà dé. Ìrítẹ̀ yìí máa ń rí Sarah ọmọ tó Bọ́lá. Ṣé ẹ rí ọmọ yẹn ní ìyá ọmọ tó yẹ pé ó lè máa ṣe nǹkan kó máa sọ fún yẹn? No, wọ́n kí láyà débẹ̀ ni. Wọ́n fi ọ̀rọ̀ kí ọmọ yẹn láyà. Wọ́n wá àwọn excuse lóríṣiríṣiríṣiríṣi, wọ́n kọ sọmọ yẹn nínú, wọ́n fi kí láyà tó fi mú kúrò lábẹ́ yẹn. Sarah, èmi bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ bá wà Canada, tẹ́ bá wo show, ẹ bá mi share ẹ̀. Má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n kẹ́yìn wá àti mummy ẹ̀ síra wọn. Your mom, she's your guiding angel. Please and please, if you know you don't want to stay in Nigeria, God will bless your mother. Àwọn náà ra ticket wá kúrò Nigeria. Not that she's ready to settle down in Nigeria, she's still coming back to Canada. She's coming back and she will come back lórúkọ Jésù. Some people will come here, Lady K, ṣé Auto Bola ti padà? Èmi ò mọ̀ o, mi ì bá wọn sọ̀rọ̀ rí, àjọ sọ lọ́rọ̀. Mo kàn like gbogbo wọn. Mo máa ń sọ kíní kan pé gbogbo àwọn tó máa ń ṣe program yẹn, mi ò rí èèyàn kan tó jọ tàbí báyìí nínú wọn. Èèyàn kan tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀dọ̀ tábí sì tó pè mí ládòkú DSS, èyí yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀dọ̀ ta, but mo ń try láti create enemy kí hate ẹni yẹn. Bẹ́ẹ̀ náà ni mi ò rí ṣe. Òótọ́ ni mo sọ yẹn. Ẹ pé mi ò dárúkọ èèyàn kọ́ máa ní mo gbé èèyàn mọ́ra. Mi ò rí ṣe, mi ò rí ṣe, mi ò mọ why. So Sarah, jọ̀ọ́, torí Ọlọ́run, your mommy love you. Kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ ọmọ bí ìyá ẹ̀. Ẹ gbàgbé bọ́ ẹ ṣẹlẹ̀, kò sí. Ìyá ẹni nìyá ẹni màmá jẹ́. Sára tá bá nífẹ̀ẹ́ tó fi ìfẹ́ 100% wọ́n sí ẹ, lọ jókòó kó settle down dáadáa. Ìyá ẹ máa fi ìfẹ́ 110, ìyá ẹ máa fi wọ̀n sí ẹ tó máa over àti tẹ́ni yẹn. Tọ́kílẹ̀sì pé kò sí ẹni náà láyé yìí, kò sí abiyamọ náà níta bẹ̀ yẹn tó lè nífẹ̀ẹ́ ọmọ lọ́mọ kó fún ní 100% tó wọ́n bí titi ẹ̀ náà. Àwọn tó adopt ọmọ lọ́mọ tí wọn ò bímọ gan, ó máa ní ijọ́ tó máa ro àròkàn pé báwo ni ìbá ṣe rí kó jẹ́ pé òbò mi ni mo fi bí ọmọ yìí, inú mi ni mo fi gbé oyún ẹ̀. Ohun tó bá ti mú wọn tó ń rò bẹ́ẹ̀, wọn ò nífẹ̀ẹ́ 100%. Tó bá nífẹ̀ẹ́ 100%, wọn ò ní rò bẹ́ẹ̀. Kò dẹ̀ sọ́gbọ́n wá rò wá rò bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ continue, ẹ jẹ́ máa gbọ́ Auto Bola lọ.
And again, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ̀yin tẹ́ bá ń kọ ọmọ mi nísìnyí, ọmọ mi tó bá jẹ́ citizen Canada, anything tó bá wù kó jẹ́, orúkọ mi ló wà o, ìwé mi, under ìwé mi ló wà. There's no way tí mi need ẹ̀ tí ò ní need mi. Are you with me? Ó need mi, mo need ẹ̀ seriously. You get me? Mo need ẹ̀, ó need me seriously, because èmi ni mo níwèé. Nísìnyí báyìí, àjọ wá sí Nàìjíríà mi, àdẹ̀jọ sọ pé òkè àjọba padà. Tó bá tẹ̀ pé mo sọ pé òkè mo ṣì wà ní Nàìjíríà, mi ìdẹ̀ sọ pé mo fẹ́ wà ní Nàìjíríà. In fact, wọn nígbà kan tí wọ́n tó di pé ticket wa nígbà ìmúná kí ticket wa má bàjẹ́ nǹkan bẹ́ẹ̀, ó sọ òun ló fúnra rẹ̀ Google. She Google that the what they call it, The immigration, she contact immigration of Canada and they send message back. Àwọn lọ́ọ̀yà tí mi mọ̀ ní Canada tí mo mọ̀ face to face ni mo bẹ̀rẹ̀ pé, okay o, ṣé mo lè overstay bí other country tó yẹ pé tó ń bá overstay tó lè ní 6 months? Ó ní no, Canada is not like that. And I said, okay, no problem. Ìyẹn ni òun fúnra rẹ̀ ló ń ṣe everything, àbí mo Sarah ló ń everything. Ó fọ́ọ̀nù sí mi, fóònù ẹ̀ yìí, kódà Nàìjíríà ìbí báyìí ló ti rà, because fóònù tí bí yẹn ó ti ní issue. Ó gbàgbé ní bóyá ó gbàgbé ní bóyá ó dẹ̀ mọ́mọ́ sílẹ̀ deliberately. Mo wá wí pé, do you want me to be in Nigeria? Do you want me to stay in Nigeria? Where are you going to go? Kò ń ṣe pé bóyá o ti ní owó tó lè gba ilé bí tó lè ṣe. So definitely people are behind me. Ṣámọ̀ o, ẹ̀yin tẹ́ wà nínú story yìí, ẹ̀yin tẹ́ wà nínú story tẹ́ ti help me, please help me for God's sake, continue to help me and let me ìdẹ̀fẹ́ pọ̀ mi ìfẹ́ gbé sórí kìíní mọ́ ìgé kí n, because if I continue talking, this can affect my daughter's futures too, and it can destroy her reputation as well. If you want to, as an adult, if you want to separate with somebody.
So ṣé pẹ̀lú ọ̀rọ̀ tí mummy ẹ sọ yìí, ẹ wá wo sọ̀rọ̀ tí mo sọ wípé abiyamọ l'Auto Bola. Wàláì, show tí mummy ẹ sọ pé àwọn delete yìí, mummy ẹ ṣe show yẹn lánàá. I think she spent almost 3 hours lórí show yẹn tí mummy ẹ fi pariwo. Ó dé stage kan, woman yẹn sunkún, woman yẹn tún dákẹ́ pé Sarah is missing, Sarah is missing. Tí woman yẹn ṣàn sọ oríṣiríṣi, Auto Bola sọ oríṣiríṣi. Ẹ wá gbọ́n tí wọ́n wá sọ sí, wọ́n delete show yẹn nítorí pé kí ni, wọn ò fẹ́ kó tó máa ba career ọmọ yìí jẹ́, kó tó wá di wípé wọ́n ẹ̀ṣẹ̀ tó wá post wípé Sarah is missing. Mo ti rí a lot of people, even that show, kì í ṣèmi nìkan gan ni mo gbé, a lot of people ti ṣe cut and paste, cut and paste. Mo ti rí lórí social media. Sarah, ibikíbi tó bá wà, jọ torí Ọlọ́run, go back to your mom. And if you don't want to stay in Nigeria, allow your mom to know your movements. Please allow her. She's the one that have been taking care of you right from the birth. Gbogbo ibi tó délé ni is your mom. Gbogbo ibi tó délé ni, ẹ bá mi ṣí ẹṣọ yẹyẹ yọ, ẹjọ́ torí Ọlọ́run. Gbogbo ibi tí Sarah délé ni, Sarah, I want you to remember that is your mom. Nígbà òjò, nígbà ẹ̀rùn, your mom always there for you. She's always there for you. Mummy ẹ fi ẹ ṣe ẹ̀ṣà àṣàyàn ọmọ àgbẹ̀lẹ̀ ṣe máa sọ Yorùbá yẹn, special somebody ni mo fẹ́ sọ ní Yorùbá o, èèyàn tó special òun ni mummy ẹ fi ẹ ṣe. Mummy ò jẹ́ kí èrè ara ẹ̀, wọn ò jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí ẹ. She have been there for you both morning and night. Look at the way she used to pray for you when she's on live chat. She will be shouting. Ẹni tó bá fẹ́ gbójú kọ Sarah, ó tún lórúkọ kan tí wọ́n bẹ̀ tún máa ń pè é, Tolúwa níbí. Ẹnikẹ́ni tó bá fẹ́ dìde ogun sí Tolúwa níbí, Olúwa bá mi pa, and it will surely happen. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dìde ogun sí ẹ, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣebi fún ẹ Sarah, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dá ẹ láàmú, Tolúwa níbí, Debbie, ẹ̀hẹ́, ó dàgbé Tolúwa níbí, Debbie ni mummy ẹ máa ń pè ẹ, Ọlọ́run á fi kú pa wọ́n. Gbogbo wàhálà mummy ẹ lórí ẹ kò ní já sásán. Mummy ẹ á jèrè ẹ, wá jèrè mummy ẹ. Tó bí mo ṣe wà yìí, ah, èmi fẹ́ jèrè Yasẹ̀lẹ̀ o. Yasẹ̀lẹ̀ dẹ̀ gbọ́dọ̀ jèrè mi. Yasẹ̀lẹ̀ ò tí jèrè mi. Yasẹ̀lẹ̀ gbọ́dọ̀ jèrè mi. Èmi náà dẹ̀ gbọ́dọ̀ jèrè Yasẹ̀lẹ̀. Ẹ tí Yasẹ̀lẹ̀ bá ti wá wọ bí 120, ẹ̀ mo lè má jèrè wọn mọ́ gbà yẹn. But for now, tí Yasẹ̀lẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá 40 years yìí, ah, sisi ṣì nìyá mi, mo gbọ́dọ̀ jèrè ìyá mi. Sarah, tó torí Ọlọ́run, á jèrè mummy ẹ̀, mummy ẹ̀ náà á jèrè ẹ̀. Ikú ò ní pa ẹ̀, kò ní pa mummy ẹ̀. Gbogbo wàhálà tí Auto Bola ṣe kò ní já sásán. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká rọrùn jinlẹ̀. Yìí tẹ́ bá máa follow show Auto Bola, ẹ mọ̀ wípé yes, this woman, èèyàn ni. She's a very strong woman. She have seen a lot in this life. Call me on social media. Tolúwa ni mí, Jésù tó fún mi. God bless you, ma. Ìyá yìí sunkún láàárọ̀ ìdí tí bá ní kí play voice note bàbá yìí, bàbá tí mo pín ní tọ́ bá mi korúkọ yìí, bàbá yẹn ké láàárọ̀ ìdí. Bí mo ṣe rí message wọn, torí tí bá ti lè rí message wọn, mo máa ń sáré wo nǹkan tó bá wà bẹ́ẹ̀. Mo ṣe rí message wọn báyìí, mo rí pé fídíò tí mo play ni wọ́n send sí mi. Wọ́n wá ń ké, ọ́ ẹ̀ṣẹ̀ wá ṣe voice note lady kí ẹ jọ̀ọ́, abiyamọ ni yìí, ẹ bá wa pariwo síta, ìkọ́kọ̀ gbọ́dọ̀ ṣe Sarah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo wá ru ọ̀rọ̀ yẹn pẹ̀lú gbogbo nǹkan tí mo ti rí pẹ̀lú Sarah, mo wá rò pẹ̀lú ọ̀rọ̀ ayé ti tèmi náà. Mo rí pé ah, story èmi àtọmọdé ìjọra díẹ̀ díẹ̀, because wọ́n máa jẹ́ kó yẹ pé mummy ẹ̀ burú, òun ló ṣe mú kúrò lákàtà mummy ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́mi náà pé ìyá mi burú, ṣùgbọ́n mi ò gbà kọ́ mú mi kúrò lákàtà ìyá mi. Mo dúró gbagbagba dì sí. Ṣé búburú ìyá Sẹ̀lẹ̀ yẹn ṣé wá dínkù nàbó di double? About some months ago làwọn kan ṣe sọ pé ah, inú àwọn family pé ah, ó yẹ kí lágbájá máa gọ̀ ní kí ló tó pọ̀ burú tó le tó le báyìí. Ìyá mi wọ́n ní àgbà sọ pé kí ló tí wọ́n kò burú tó burú sí báyìí. Ìyá mi fojoojúmọ́ burú sí ni. Ìyá tó bí mi, ojoojúmọ́ ló fi burú sí. Ìgbà tí mo wà kékeré, máa tiẹ̀ rub mind to mind pẹ̀lú ìyá mi, àjọ ṣeré, àjọ ṣẹfẹ̀, àṣe gbogbo ẹ̀. Ìyá mi á bá mi ṣe gbogbo, àṣe gbogbo ẹ̀. Ìsìn ìwọ òbí mi, kí ni mo fẹ́ rub mind to mind pẹ̀lú ìyá mi? Àgbà tí mi ò fẹ́ tẹ́, tí mi ò fẹ́ sunkún kú, ìgbà tí mo fẹ́ máa ṣe ẹlẹ́wọ̀n mi, báwo ni, ok, káwá jọ máa gist èyí ká bí mi mi ìjẹ́ ṣìdánwò ẹ̀ wò. Look at life. Ó dẹ̀ dùn mí, ó pa mí lẹ́kún. Ìyá mi wà lálàáfíà, mi ò lè bá ìyá mi ṣe, a máa jà túká ni.
Ìṣẹ́jú kan lè pé 5 minutes, gòbé ti dé. Tí bá bí wọn, tí mummy mi bá wá kí mi, táwa bá mi ṣọwọ́ lómi yéé, ìjà. Ah! Ìyá mi bínú kó oúnjẹ sílẹ̀, ọkọ mi á bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, màmá ejò agbára mi ò jẹun, ọmọdé mo kúkú wá tọ́. Àwọn wọn ṣe báyìí, máa bínú àwọn ọmọ ẹdùn mi lọ pé wọn kí lè nípa ìtọ́jú ọ̀nà. Mo bá dèdè ọba wà wàhálà tó ní ìyá sẹ́lẹ̀ ò gbọdọ̀ sọ pé àwọn bọ̀ wá bá mi kí ni ó rí mi yí ẹ́ nígbà tó rí yẹn ò fẹ́ yí kú. Ìyá sẹ́lẹ̀ ló ń bọ̀ lé ẹ̀ wá sọ pé kó má wà. Who born you? Ibo ni ilé ẹ̀ ní ohun tó tẹ̀ máa ń kọ́ fi ẹ́wé báyìí pé ó lè ní ibo ni ilé aṣiwèrè. Ah, àwọn ọ̀rọ̀ burúkú burúkú. Mo máa ń sọ̀rọ̀ kan lórí social media pé ká ní mo fi ọ̀rọ̀ jíjọ jọ ìyá mi ni, bóyá èmi ni mi bá ní followers jù àbí fans jù. Ìyá mi abẹ́ pé yóò bá wàá máa gbọ́, olóye ló bí mi, ọmọ ọ̀rọ̀ ló tọ́ mi dàgbà, kíní kan kíní kan. Tó bá sọ ha, ìyá mi abẹ́ pé sọ́nà 10. Mo máa ń sọ lórí social media náà bí nǹkan gódìpù tó tẹ̀lé ìrìnì, mo máa ń sọ dáadáa. Ìyá sẹ̀lẹ̀ abẹ́ pé sọ́nà 10, wọ́n máa wọ́n expect àyà pé ah, kì í ṣe nǹkan tí mo béèrè nìyẹn, kì í ṣe bí mo ṣe rò nìyẹn, kì í ṣe bí mo wàá explain àyà ṣá á sú ẹ. So Sarah, mummy ò burú, please, fún mummy any rest of mind. Make sure you communicate with her. Jẹ́ kí mummy ẹ̀ mọ̀ ibi tó bá ń gbé ní Canada. Jẹ́ kí mummy ẹ̀ mọ̀. Àwọn tó bá sọ fún ẹ wípé ah, má jẹ́ kí mummy ẹ̀ mọ̀ anything, má jẹ́ kí mummy ẹ̀ ṣe kíní kan, má jẹ́ kó mọ̀ ibi tó gbé, má jẹ́ kó mọ̀, ìkà ló fẹ́ ṣe fún ẹ o. My dear sister, daughter tẹ̀ ló jẹ́ sí mi because àkọ́bí mi is over 20 years. The same like the same age, ó dà pé wọn náà ti lé 20 years. So please, Sarah, please, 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 I beg you in the name of God, make sure you communicate with your mom so that she will have rest of mind. I'm sure this woman will not sleep mọ́jú because of you. I'm sure, 100% sure pé Auto Bola ò sùn mọ́jú nítorí ọmọ. So Sarah, jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá mọ̀ bí tí lady wà ní Canada, according to àmọ́ ọlọ́run ti wà Canada, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kó close pẹ̀lú mummy ẹ̀. Now òun ti wà Canada, mummy ẹ̀ wà Nàìjíríà, but ẹ jẹ́ kí relationship wọn yẹn kó close padà. Tí mummy ẹ̀ bá fẹ́ ṣe anything, kó rí pé lásìkò kó gbé kọ́, kó dé bàbá kọ́ ti kọ́ ọmọ mummy ẹ̀ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà behind the Sarah, please, èmi náà support mummy ẹ̀. Mo bẹ̀bẹ̀, mo bẹ̀ yín, ìbàjẹ́ yìí school friend ni, ìbàjẹ́ yìí school friend mother ni, anybody tí bàbá kò jẹ́, mi ò fẹ́ mọ̀ ní tèmi, but mo ń bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wo show yẹn, bá mi share kó lè dọ́dọ̀ àwọn tí wọ́n bá mọ̀ nípa bí Sarah ṣe gbéra kúrò lọ́dọ̀ mummy ẹ̀. Ẹ jọ̀ọ́, tóbi tó Ọlọ́run, Ọlọ́run ò ní dà yín láàmú, ẹ̀ ní rí ìpọ́njú, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí ìkorò, ayé ò ní gbaṣọ yìí lára yín. Aṣọ yìí ní Sarah jẹ́ fún yẹn, because kò sí bí àwọn èèyàn ṣe lè ba Auto Bola nínú jẹ́ tó, tí Auto Bola bá ti rí Sarah, inú wọn máa dùn ní. Tó bá ti gbóhùn Sarah, inú wọn máa dùn ní. Bí mo ṣe ní ìyá Sẹ̀lẹ̀ ṣe kíní tó yìí, ó ní àwọn àsìkò kan tó jẹ́ pé tí ìyá Sẹ̀lẹ̀ ò bá gbọ́ ohùn mi 2 days, ìyá Sẹ̀lẹ̀ máa sick. Ẹ̀kọ́ náà ìyá Sẹ̀lẹ̀ tún change. Tí ìyá Sẹ̀lẹ̀ bá gbọ́ ohùn mi 2 days, ìyá Sẹ̀lẹ̀ máa sick. Tẹ́ bá ní, "Màmá, kí ló ṣe yí?" "Ah, mi ìgbóhùn yẹn lágbájá ni, mo pe nọ́mbà ẹ̀ kò lọ. Ah, ọmọ mi ò pè mí, ọmọ mi ò ṣe." Bí wọ́n mi ṣe máa sọ ni ayọ̀ wọn máa pè máa ní àbó busy ni, ó dà máa pè wọ́n ní sí. Ìyá mi ti gbé èèyàn dìde wá wò mí rí. Wọ́n ti gbé èèyàn dìde wá wò mí. Mo ní, "Ìyá, mo busy ní iṣẹ́ ni, kò sí kankan." Àsìkò tí mo lè sọ pé mo gbádùn ìyá mi, mo lè rub mind to mind pẹ̀lú ìyá mi, ó dẹ̀ ní level tí mo lè gbé dé o. Kì í ṣe torí ìyá mi ti wá mi, ó ti ṣe òun sí kìgbà tó wò gbóhùn mi kí wá sọ pé orí yí. Ah, ẹ̀tẹ́ gidi ló máa bá dé. Àwọn àsìkò yẹn tó bá ti wáyé báyìí, inú mi máa ń dùn, inú mi máa ń dùn. Ìyóò dẹ̀ wá ní pé kí wá sáré lo opportunity yẹn fi sọ ọ̀rọ̀ kan. Ah, ó ti bà relationship yẹn jẹ́ lásìkò yẹn nìyẹn. So inú mi máa dùn, èmi náà máa ṣe bí ọmọ dáadáa, máa gentle. So Sarah, please, this is the time tí mummy ẹ̀ need the most. You know what she's facing. Ẹgbọ́n, tẹ bá wo fídíò ìdílé mi ìfẹ́ kí program wa igun because we've used 1.5 hours. Mo dẹ̀ ṣì máa download ẹ̀, mo ṣì máa edit ẹ̀ sí YouTube. Tẹ bá wo program tí wọ́n máa ń ṣe, mummy ẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé àwọn ní house problem ní Canada. Bí nípa wọn fẹ́ yẹ̀yẹ̀ kò easy ní Canada. Ṣe rí ìgbà tí mo gba ṣọ́ọ̀bù tán ni mo mọ̀ pé yes, kò easy, kò easy. Nígbà tí mo gba ṣọ́ọ̀bù tán ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. Ìyá mi kan sọ fún mi, ìyá mi ní pé àlẹ́ ní kéwòn ẹ̀ṣẹ̀ dé sí Canada ni, ó ṣẹ̀ṣẹ̀ máa bọ́ scott ni. Kí ló dé fà tó fi sọ̀rọ̀ yẹn fún mi? Nígbà tí wọ́n gbé àwọn bill kan wá fún mi, mo wá pè wọ́n, mo ní, "Mummy, mo bá rí bill bá bàbá wa ṣàlàyé báwọn bill yẹn ṣe jẹ́ fún mi." Ó ní yé tèmi bá mi. Ṣe fẹ́ gbọ́? Internet lé mi, internet tí mo lò lé mi, mo disconnect ẹ̀ because of bill. Mi ò ní wifi lé mi mọ́. Kò easy, ó tough. Mi ò ní wifi tí mo lò lé mi mọ́. Mo ní mi ní lè cope pẹ̀lú àwọn bills yẹn.
Kí n sanwó WiFi tilé, kí n sọ ti shop, kí n tún sọ ti internet orí phone. That money is too much, ó ti pọ̀ jù. Mi ní internet nílé mi. That is why tí wọ́n wà lẹ́gbàá mi sí tẹ́lẹ̀ mi bá pè mí bí kò máa cut, bí kò máa ṣe, màá sọ fún wọn pé internet problem ni. Kò easy láti survive nílùú òyìnbó. Gbogbo fílẹ́gẹ́ fílẹ́gẹ́ tí mo bá ṣe tẹ́lẹ̀, ara mi ti rọ̀, mi ò lè ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́ pé bọ́ bá fún mi lówó lórí social media, máa fún yàn, bọ́ bá fún mi, máa fún yàn. Mi ò tó bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ mọ́ sí. Tí bá ṣe máa fún yàn, kò lè tó ti tẹ́lẹ̀, kò lè tó, kò easy. So Sarah, ó mọ̀ kan tí mummy ẹ̀ face, kí mummy ẹ̀ lè pa ọkọ̀ pọ̀ sójú kan. Tí ìrònú bá ti pọ̀ jù lára fún obìnrin, obìnrin yẹn máa tètè darúgbó, obìnrin yẹn look ẹ̀ máa change. Sarah, you know what your mom is facing. Please and please, má fi àyè sílẹ̀ fún Sátánì láti tún wá lù ẹ́ fi disturb mummy ẹ̀. Kí mummy ẹ̀ lè pa ọkọ̀ pọ̀, kó jókòó, kó ronú sọ́dọ̀ kan náà. O ti wà ní Canada, according to her. Pé wọ́n láàárọ̀, pé wọ́n lọ́sàn-án, pé wọ́n lálẹ́. Thank God she have internet on her phone. Pé wọ́n láàárọ̀, pé wọ́n lálẹ́. Bẹ́ẹ̀ ṣe jọ máa jọ jíròrò, tẹ́jọ́ máa ń fọ̀rọ̀ jóbi tó rọ ọ̀rọ̀, jẹ́ kó máa bẹ́ẹ̀ rí ọ̀rọ̀ yẹn fi jóbi tó rọ ọ̀rọ̀ nìṣó. Kò sí ẹni tí mummy ẹ fẹ́ fi ṣe ọlọ́rọ̀, kò sí. Mo rántí àwọn ìkóríta kan, ẹnu ògbàròyè, nígbà tí gbogbo ẹbí sá, tí eléyìí sá, tí gbogbo eléyìí sá fún ìyá mi, tó ṣe oríṣiríṣi nǹkan burúkú fún ìyá mi. Ìyá mi ò tí ní church gbà yẹn, tó fojú mọ́ bíbí oríṣiríṣi. À ojú ti rí. Èmi tí mo dúró tí ìyá mi lélẹ̀, àárọ̀, ọ̀sán, alẹ́, èmi àti ìyá mi ni. Nínú òjò, nínú ẹ̀rùn, èmi àti ìyá mi ni. Èmi àti ìyá mi lájọ máa lọ káàkiri wá jíjẹ múmu, ṣe wàhálà. Ó sọ fún yín lórí social media rí pé mo ti ta polybag rí lójú rí lóṣòdì. How old am I nígbà tí mo ń ta? Mi ò tí pọ̀ ọmọ 7 years tí mo ti ta polybag. Àwọn ọmọ kéékèèké á máa pọ̀ rẹpẹtẹ lójú rí lóṣòdì nígbà yẹn lọ. Mo rántí dáadáa, àtọkùnrin àtobìnrin. Mo rántí dáadáa nígbà tí ojú rí sì jẹ́ ojú rí tí gbogbo àwọn ìyá ẹja, ata, oríṣiríṣi ọjà tí gbogbo wọn máa kú bẹ̀. Tí train bá ti bọ̀ báyìí, àtọ̀nà jíjìn ló ti máa ṣe po lóníkálukú àti máa wọ́ ọjà ẹ̀ kúrò lójú rí. Àìmọye àwọn ẹlòmíì tí train máa mú wọn lápá, mú wọn lẹ́sẹ̀, mú wọn láṣọ, tí mo ti fojú mi witness rí ní ojú rí lóṣòdì. Ojú rí lóṣòdì máa kún fún ọlọ́jà, ẹlẹ́sẹ̀ ò ní ríbi rìn. Ibẹ̀ lèmi ti ta polybag. Ìyá mi, ojú ìyá mi rí tó tó ìyá tó jẹ mọ́mì mi. Ah, mi ì lè fi ìyá mi sílẹ̀, mi ì lè fi ṣeré. Ìyá mi ìbá ní skúṣì jù bẹ́ẹ̀ lọ, wàláì, mi ì lè fi ìyá mi ṣeré. Kí ìyá mi bá tún jìyà mọ́ láyé yìí torí ọmọ dẹ̀ ni. Gbogbo bí ìyá mi yẹn ṣe wá jìyà tó torí mi nìyà àtàwọn ọmọ ọlọ́mọ, bó ti yẹ pé àwọn ọmọ ọlọ́mọ lọ jẹ jù gbà yẹn, ṣùgbọ́n èmi jèrè àdúrà. Kò dẹ̀ sọ́mọ tí mummy mi tán gbà yẹn tó yẹ yàkuyà, kò sí, kò sí. Gbogbo wọn ni wọ́n yò ní wọ́n yọjú. Gbogbo àwọn ọmọ tí ìyá mi tán, wọ́n yò, wọ́n yọjú pátápátá. Ìyá mi ò fọwọ́ ra àwọn ọmọ yẹn lórí gbà yẹn pé káyé wọn lè bàjẹ́ lọ́jọ́ iwájú. No, ìyá mi ò ṣàbọ̀yàbọ̀ bẹ́ẹ̀, ó ṣe abiyamọ bẹ́ẹ̀. So Sarah, please, ibikíbi tó bá wà, make sure you call your mom. Tó bá lórí ọ̀fẹ́ àtàǹfààní, àwọn tó lè help ẹ tó fi débi tó dé, tó fi padà sí Canada, they should be able to help your mom too, kí ayé lè padà sí Canada, kí mummy ẹ lè padà sí Canada, kó kúrò Nàìjíríà. Báyìí sọ pé ó lágbára ní Canada, ìwà láì ó sì fi yàn lọ́kàn balẹ̀ o. Wàláì, bí mo sọ pé gbogbo ẹ̀tọ́ fún lẹ́tìkẹ́ fún mi yìí sí, ẹ lè sọ pé yá Nàìjíríà 50 million rèé, ó yá Nàìjíríà. Má sọ fún yín ni pé kò ní dá fẹ́yìn àti 50 million yìí. Ẹ lè sọ pé Lady K 1 billion rèé, ó yá Nàìjíríà, èpè ní máa fún yín. 1 billion, kí kidnapper lọ kidnap mi. 1 billion tí màá gbà tí mi ò ní dúró náà ní Nàìjíríà, mo yọ̀ǹda. Ẹ jẹ́ kí n máa bùkàrí mi nínú òtútù mi bí báyìí. Ẹ jẹ́ kí n máa forí ko ó pè mí. Òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn ó sàn ju wúrà tó kún fún ìnira lọ. So Sarah, ibikíbi tó bá wà, ọkọ mi, Ọlọ́run á dúró tì ẹ́. Ó níbi abiyamọ òun aṣalábò lórí ẹ. Ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí ẹ. Wọn ò ní fi ẹ́ pa mummy ẹ lẹ́kún, wọn ò sì ní fi mummy ẹ náà pa àwọn náà lẹ́kún. Mo fẹ́ kó máa mọ̀ wípé ìyá ẹni nìyẹn ni o, a ò gbọ́dọ̀ táwọ́ dànù. Don't listen to any bad advice tó bá fún ẹ. Ignore it, ignore gbogbo àwọn ẹ àyọmọ mi ó ti burú jù, wọn bó ṣe máa ń ṣe ọṣẹ káwọn náà lọ kí àti wọn náà lọ ṣe bẹ́ẹ̀. Auto Bola burú tó ya sẹlẹ. Gbogbo ẹnu ni mo fi sọ. Tí ya sẹlẹ bá ti drama fún yín nísinsìnyí, ó máa shock everybody. Ẹ mọ̀ kéèyàn bá débi kankan máa sọ lórúkọ ẹ dígbò ẹ̀gì. Kò síbi tí mummy mi dé tí wọ́n fún wọn lórúkọ. Wọn ò dẹ̀ fún wọn lórúkọ gidi, orúkọ èèyàn tó burú. Kò dẹ̀ sí oméjì kan tó rẹ̀ fún wọn lórúkọ torí mi ni, torí mi ni. Ìyá mi á ní ṣọgbọ́n ṣorí báyìí, gbọ́ báyìí kan tí lágbájá pè mí. Olùṣọ́ àgùntàn sọ wọ́n ní ẹlẹ́jẹ̀ gbígbóná, jẹ́jẹ́ wọn máa rù, ó máa gbóná. Olùṣọ́ àgùntàn ó sọ ìyá mi lórúkọ. Tí mummy bàtà anybody bá ti ní kátà báyìí, wá gbọ́ àtà ló tún lọ tọ́ ọmọbìnrin ẹlẹ́jẹ̀ gbogbo yìí, ta ló tún lọ tọ́ ọmọbìnrin ẹlẹ́jẹ̀ gbígbóná yìí? Olùṣọ́ àgùntàn kẹlẹ̀ mọ́ bí tí àtẹ̀mí tọ́ fìdí. Àwọn èèyàn fẹ́ tọ́ mummy mi tó bá tọ́ ìyàwó sẹ̀lẹ̀, ó ti kọjọ gbọ̀n. Wọn ò fẹ́ tọ́ ìyá sẹ̀lẹ̀ ibi tó burú dé. Ìyá sẹ̀lẹ̀ ò dẹ̀ ní bẹ́ẹ̀ fa ọ̀rọ̀ kó dẹ̀ tètè bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ó máa sọra wọn di Mario sí ẹ lọ́rùn ni. Gosh, lọ́kùn iṣẹ́ ìyá sẹlẹ̀, ìyá sẹlẹ̀, àgbélébù tó lágbára tí mo gbé. So Sarah, please, your mom, she have a good heart, she's a mother. Go back to your mom, or get àwọn tó help ẹ tó fi dé Canada, tell them to help your mom too, kí mummy ẹ padà sí Canada. Nàìjíríà ò ṣe léyìí, Nàìjíríà ò ṣe léyìí. Èmi á sọ fact fún yín, kò sí aláti mummy ẹ lè sọ pé àwọn ṣe gbá àwọn ṣe. Nàìjíríà ò ṣe léyìí. Èèyàn lè gbé ìlú òyìnbó kó wá wò sùsù, kó wá sọ pé, ah, ilé mi Nàìjíríà. Bí o mọ̀ bí I understand Yorùbá tí mo sọ yẹn, because bí ó ṣe sọ́wọ́ nílùú, ìfọ̀kànbalẹ̀ wà, ìdùnnú wà, ayọ̀ èèyàn ń kú. Ṣùgbọ́n Nàìjíríà, kó gbọ́ kẹlẹ́, kó sáré yọjú, kí ló wà lójú window? Àwọn wo nìyẹn? Àwọn wo nìyẹn? Ṣé yẹn lè á pè nílé yọ̀? So ìjọ torí Ọlọ́run kọ́ mi, ojú òní tí ẹ o, agara ò ní dá ẹ. Gbogbo ibi tó bá wà, iṣẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á wà lórí ẹ. Gbogbo ẹ̀yin tẹ̀lé help Sarah, èmi náà sọ wípé ẹ ṣe bí mummy ẹ ṣe dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣe. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ó ṣe oníṣẹ́ o, àfẹ́ tó bá ṣe dópin. Ohun tó mú ìtẹ̀lé help ọmọ tọmọ fi kúrò Nàìjíríà, ẹ help bàbá ẹ̀ náà. Bàbá ò tọrọ owó lọ́wọ́ anybody. Auto Bola kì í ṣe ọ̀lẹ. Ṣe bá gbogbo bí woman yẹn ṣe máa ń load container, bí woman yẹn ṣe máa ṣe. There was a day, ó ní kankan tí mo fẹ́ rà tí mo ru ọ̀rọ̀ yẹn níbí báyìí pé, ah, ká ní pé mo close mọ́ Auto Bola ní ṣe bí màá dẹ̀ ní couple to be true. Bọ́ ṣe máa ń ṣe kinní yẹn, mo ní bọ̀ sí mi close mọ́ wọn. Bó ṣe wà, bí ò lọ́rẹ̀ẹ́, bí ò lẹ́nìbọ̀dì ní Canada. Èèyàn kan ṣoṣo tí mo ẹ̀jà try láti fi ṣọ̀rẹ́, mo rí pé eléyìí ò ṣe fi ṣọ̀rẹ́. Ẹni táwọn máa padà fi ṣẹ̀sín lọ́jọ́ iwájú lọ́wọ́. That is why kò sẹ́ni tó máa sọ pé àbó lọ lé Lady K. Kò sẹ́ni tó máa ní mo wálé òwe. Ọkọ tí mo lọ lé ẹ̀rí, mo ti ṣe kí ni, mo ti jókòó sílé mi. Mo rí pé no, no go area dé. Tó bá wo show mi kọ́ máa gbọ́, no go area dé. Bóyá jókòó sílé mi jẹ́jẹ́jẹ́jẹ́, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ́ta. Àwọn fans gan pàdé mi lọ́nà, ah, Lady K, máa wọ ẹlòmíì báyìí pé ta ní Lady K, máa ignore ni. Àfàwọn tó wọ́n bá mi rajà ní ṣọ́ọ̀bù mi nìkan nìkan. Àwọn fàwọn tó wá bá mi rajà, àwọn tó lè wá bá mi rajà, kò sẹ́ni tó máa ní àbó wá rajà lọ́dọ̀ Lady K. Mo jòkó ajá sọ̀rọ̀sọ̀rọ̀ níbo rajà, ó máa lọ ní, kò sí dúró, kò sí jókòó, ẹ rajà yẹn máa lọ ní. Wọ́n kọ́ mi débẹ̀ ni, wọ́n kọ́ mi ni. So ilé ayé, the only person bí mo ṣe ní ìyàsẹ̀lẹ̀ burú tó, ìyàsẹ̀lẹ̀ burú tó, tó lọ bá ṣe ìyanu fún mi léde léde, ìyàsẹ̀lẹ̀ máa dé Canada. Wàláhì, yóò dé Canada. Kó bá tẹ̀ àtúnjà ọjọ́ 2, wá padà sílé ìjà o. Ìyá mi aṣáṣì débi báyìí, ìyá mi adébí. That is me. Àmọ́ bá ṣe máa búra wa, wọ́n bá ti wò ṣùṣù, tó bá ti wá kí mi ìjọ mélòó báyìí, wọ́n yà tún gbá báàgì wọn. Wàá gbọ́, mo ti pẹ́ jù, mo ti pẹ́ jù, ó ti fẹ́ dìjà, mo ti lọ tèmi nìyẹn. Ìbílẹ̀ yàrá ló dàbọ̀. Ah, ẹ̀rú bà tètè bá gbé wọn lọ, bá gbé wọn lọ. Wọn ọ̀dẹ̀ ní ti délé tí bá tún ti máa ṣe voice note. Ẹ ló gbélé dé, ṣe ti délé, ṣe ti ṣe gbá, ṣe ti ṣàwó, ẹ ṣé o, ẹ kó àbẹ̀wò wa. So ìyá ẹni nìyá ẹni, kò sí bí èèyàn ṣe lè burú tó, èèyàn ò lè fi èèyàn sílẹ̀. So ìjọ tó rí ọlọ́mọ, I guess daughter bí sister dẹ̀ ló bá fẹ́ kí n pè jọ, please, please don't leave your mom. Máa rude sí mummy ẹ o, bá o cut fóònù mọ́ yẹn létí first time. Jọ torí Ọlọ́run, jọ torí ẹnìkan, torí ọ̀la ni o. Màá ṣe ìyá ò lè dàbí ìyá o, màá ṣe ìyá ò lè dàbí ìyá o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ Olúwa tó fún mi, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Sọ ẹ jẹ́ ká polówó ọjà káràdọ̀. Yes, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra pọ̀ mọ́ Ìjẹ̀bú, ẹ̀yin tẹ́ dẹ̀ ti rà, mo sọ ní pé ẹ̀hẹ́, mo sọ lórí program yìí pé pọ̀mọ́ Ìjẹ̀bú wa bọ̀ lọ́dọ̀. A lot of people dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti book lẹ̀. Àwọn tó bá bí ra African food, wọ́n ti book pọ̀mọ́ sílẹ̀. Tó gba àwọn tó book lẹ̀, mo ti pack ọjà wọn pápápá kí lè mọ iye tó máa kù. Bí èmi gbowó ọjà kí n má fọ́ lọ́jà lọ́jà. So now, ẹ̀yin tẹ́ wá nídìí pọ̀mọ́ Ìjẹ̀bú, ṣẹ́ pọ̀mọ́ tẹ́ wò lọ́wọ́ mi, tẹ́ bá gbọ́ pé ó fine, ó bá sí, ẹ jẹ́ kí sáré fi wọ̀n wá. Ó wà lórí fóònù mi yìí, mo ṣe fídíò ẹ̀ láàárọ̀ yìí. Ṣẹ́rí pọ̀mọ́ Ìjẹ̀bú mi yìí, ẹ nídìí àti jẹ́ kó pẹ́ lómi o. Ẹ má jẹ́ kó pẹ́ lómi. Tẹ́ bá fẹ́ sè é ní bíi àárọ̀ ọ̀la, ẹ rọra dà sómi ní alẹ́ yìí, ẹ dà sí omi ní alẹ́ yìí. Ó ń lòdù lọ́wọ́. Mo ti send fídíò yẹn wá kẹ́lẹ́ wo bó ṣe rí ní tí mo fi sómi ní alẹ́ àná. Tẹ́ bá ìgbà tó máa di àárọ̀, ìpọ̀mọ́ ti di double double, ó ti di double. Èmi ò dẹ́ jẹ pọ̀mọ́ tó bá rọ̀ ṣèkìṣèkìṣèkì, mi jẹ́ pọ̀mọ́ gbọ́dọ̀ ní kìmí lẹ́nu. Tó bá ní kìmí nínú ẹ lẹ́nu, tó bá pẹ́ nínú ata, kò ní rọ̀ kó di jọwọlọ jọwọlọ sínú ata, á lè ṣe kíni, á lè fa ata mu dáadáa. So òun lè mi ò ṣe kí láìpẹ́ pọ̀mọ́ tó bá ṣe jọwọlọ jọwọlọ. So pọ̀mọ́ Ìjẹ̀bú gidi lélẹ̀, pọ̀mọ́ yẹn fine. Ẹ jẹ́ fi wọ̀n wá. Mo máa post ẹ̀, mo máa post ẹ̀. Òun nìyí, mo máa post ẹ̀. This is wà pọ̀mọ́. Ẹ ti bó ṣe rí, ẹ bóyá tóbi, ṣe ti rí bó ṣe thick? Pọ̀mọ́ Ìjẹ̀bú wa lélẹ̀, sample rẹ̀ báyìí sí. Ṣe ti bó ṣe thick dáadáa? Àwọn ètò ká náà ó wà bẹ́ẹ̀ tí ẹ bá kó sínú ọbẹ̀, ó ká, ó buta. So máa post fídíò yìí, ẹ lè rí. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rà pọ̀mọ́ tẹ̀ wé, ẹ nídìí àti ṣe wàhálà fífọ̀ kankan, gbogbo ẹ ti mọ́ wá, ó ti mọ́ wá. So ẹ̀yin tẹ́ bá nídìí pọ̀mọ́ Ìjẹ̀bú, pọ̀mọ́ Ìjẹ̀bú rèé o. 10 10 ni mo pack ẹ̀, 10 10.
Ni mo pack ẹ̀ tí mo kúlẹ̀ ẹ̀ ti mi báyìí. This is our pọ̀nmọ́ Ìjẹ̀bú. Tó ẹ̀yin tẹ́ bá nídìí pọ̀nmọ́ Ìjẹ̀bú, ó dẹ̀ gbẹ dáadáa. Bó ṣe wà yìí sí, tẹ́ bá fẹ́ ṣe gbogbo ẹ̀, 10 ni mo soak. Irú 10 yẹn sì, ó ti wà òkè tèmi. Bó ṣe wà, ó ṣe lè dé alẹ́ nínú mi, but I love it the way it is now. Ó thick pa síbẹ̀, ó dẹ̀ ti tóbi, ó ti tóbi dáadáa. So bó ṣe wà yẹn sí, mo ti kó sí fridge. Anytime tí bá fẹ́ ṣe ọbẹ̀ tó bá ti jọmọ́ pọ̀nmọ́, I will just bring it out. Mo ti kó sí freezer. I will bring it out and put it in my soup. Ó dẹ̀ yẹ pé mo fẹ́ bọ̀ papọ̀ mọ́ ẹran tún ní again, kí adùn lè wọ́nú ẹ̀ dáadáa. I know how I will do it. Àkọ́ra gbé máa ṣe. So èyí tẹ́ bá dìde, 10 10 ni mo sílẹ̀ sí pack, 10 10. Èyí tẹ́ bá dìde pọ̀nmọ́ yẹn, ẹ contact mi, any country, wàá bá yín send ẹ̀ síbẹ̀, akọlẹ̀ gbà akọlẹ̀ síbẹ̀. Ẹ actually, pọ̀nmọ́ yìí ò pọ̀ because àwọn tó bá wo program tí mo ṣe ní sórí YouTube láàárọ̀, àwọn tó ti wo ti contact mi. A ní issue díẹ̀ lọ́nà, but a dúpẹ́ fọ́lọ́ pé ọjà yẹn padà dé successful. Wọ́n seize àwọn ọjà kan, àwọn tó gbé ọjà yẹn bọ́ náà ló mọ àwọn ẹrù tó ń gbé bọ̀, but I give thanks to God. Báyẹn gan gbà tó pè mí lánàá wípé òun fẹ́ wá deliver ọjà mi, the man was asking me wípé báwo mo ṣe ń ṣe. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ah, ó tó bá sọ̀kọ̀ tó ṣẹlẹ̀ ló máa fọ́ nìkan. Meanwhile, mo ti expect ọjà yẹn láti last month ni mo ti expect ẹ̀. Àwọn kan dé, àwọn kò dé. I was like, tẹ bá gbọ́ tí mo sọ pé àpòmọ́ Ìjẹ̀bú ti dé, pọ̀mọ́ Ìjẹ̀bú ti dé, kí n kàn gbé wọlé lókù lọ́nà ìdá sí pé kò dé. Gbà tí máa lọ clear àwọn ọjà yẹn ni mo pé kò dé, àti àwọn one or two things ọjà ibi làwọn custard, àwọn custard náà ti wá ń sìn. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́yẹ kò sí kankan, kó máa dé, wọ́n máa pè mí títí ọ̀la. Mi dẹ̀ gbọ́jà mo wá shop ọ̀la yẹn sì ó go to a month, mi ò dẹ́ yá sẹ́ni tí mo fún wọn lẹ̀. But to God be the glory, ìgbà tó máa di ní 3 days ago, lẹ́yìn tó máa bá mi send ọjà wá pè mí wípé àwọn máa lọ gbé àwọn ọjà kan, àwọn ọjà tí mo ti expect gan kó ti wà lọ́nà, báwọn máa lọ gbé padà. What happen? Wọ́n wá lọ ti seize àwọn ọjà kan. Mo jókòó pé ọjà seize, kí ló lè fà á lọ́wọ́ àwọn cargo? Let's wait and see. So wọ́n ní láti return àwọn pọ̀nmọ́ yóò dẹ̀ pọ̀ gan gan ni. Wọ́n ní láti return ẹ̀ pé a máa reship ẹ̀ ni. Ok, bí dẹ̀ wo tèmi ọ̀sùgbà tó máa di lánàá lọ́kọ̀ pé mi kọ́ fẹ́ wá deliver ọjà mi fún mi. Kódà di sí gbogbo tiẹ̀ tí gbowó clearing, ọ̀ tí ìgbà owó clearing kò ṣẹlẹ̀ rí. Kẹ́tù wá bọ́lá tó ṣe wá ṣe iṣẹ́ ṣẹ́bí tọ́jà bá ti débẹ̀ yẹn, wá send message sí mi pé ọjà ti dé o, iye báyìí lówó clearing o. Tí bá wá fẹ́ kọ́ wá deliver fún mi, tí mi fẹ́ pé mọ́tò fún ara mi kó lọ kó wá, wọ́n wá sọ fún mi pé ṣé kọ́ process ẹ̀ sáwọn tó máa wá deliver máa nìyẹn. Wọ́n á ṣẹ̀ wá sọ yìí táwọn ẹ̀ náà máa gbà, máa wá sanwó yẹn. You have to pay first kọjá tó kúrò ní ibẹ̀. Tó bá fẹ́ kọ́ bẹ́ẹ̀ process ẹ̀ àti deliver ẹ̀, wàá sanwó clearing, custom clearing. But kẹ́ máa wọ bọ́lá ó ṣe ń ṣe iṣẹ́ ẹ. Jẹ́ ká máa túbọ̀ máa sin Ọlọ́run. Ẹyẹ èèyàn, mo sọ fún Ọlọ́run wípé mi ò bá tèèyàn jẹ́, mi ò jalè, mo ń tiraka kí n lè lànà. A lot of people wà lẹ́yìn tó bá rí opportunity mi, wọn ò ní ṣiṣẹ́. Tó bá rí opportunity tí mo rí, wọn ò ní ṣiṣẹ́. But mi ìjókòó ti opportunity owó ìjọba, mi ìjókòó tì. Ìjọ táwọn ìjọba gan ti mọ̀ pé mo ti ṣiṣẹ́ báyìí lọ́ti wò pé wọ́n hands up aláìkí ẹ orí ìṣẹ́ wà bẹ́ẹ̀, ó jókòó tó wó wa lọ́ti ṣe kí lọ́ti káwọn sókè fún mi. So mi ò jókòó tì. Mo ti rí àwọn èèyàn tó yẹ pé mo bá wọn nílùú ẹlòmíì ti lò 3 years, 4 years, owó tíjọba ń fún wọn lọ́jókòó tì ìṣe bẹ́ẹ̀. So irú kan bẹ́ẹ̀ gẹ̀dẹ̀ inú ìjọba gan máa ń dùn. Tó bá ní any assistant, wọ́n á tètè help ẹ̀, àfi tó bá yẹ pé nǹkan tó lè rí help fún ni. Actually, mi ti béèrè help kankan lọ́wọ́ ìjọba o, mi ìbéèrè, but wọ́n máa jẹ́ kí ó yé mi wípé if there's anything, kì í jẹ́ káwọn mọ̀. Náà ibo ni mo wá lọ? Wọ́n ṣe pè mí lánàá nìyẹn pé ọjà mi ti dé, wọ́n fẹ́ wá deliver. I was like, ah, láì tí sanwó clearing, custom clearing. Báyẹn wá jẹ́ kó yé mi lórí fóònù lánàá wípé báwo ni mo ṣe ń ṣe ẹgbọ́n wẹ̀rì. Mo ní báwo ṣe ń ṣe kí nìyẹn? Ó ní ṣé mo mọ̀ pé second time rèé tí ọjà mi máa pẹ̀lú àwọn ọjà tó máa seize? Ebi ò dẹ̀ mọ̀. Mo ní really? Ó ní yẹn. Ó wá rán mi létí ọjà kan tó bá mi gbé wá. Mo kàn wípé ọjà yẹn náà nígbà yẹn náà lọ, ó kàn déédéé gbé wá fún mi ni without asking me for custom clearing kíníkan kíníkan. Ìgbà tó gbé dé, ó kàn pè mí ní pé òun fẹ́ wá deliver ọjà àgbáyé. Bó ṣe wá nulẹ̀, mo dẹ̀ fún address lèmi kó máa bọ̀. Ó dẹ̀ wá deliver fún mi. Ó dẹ̀ fún mi ní bill pé iye tí máa san clearing rèé o, fún clearing, iye títí deliver rẹ̀ dẹ̀ lókè. Mo dẹ̀ ṣe transfer, mo transfer owó yẹn sí. So ó wá lóye òun fẹ́ wá deliver ọjà mi. Ó wá sọ fún mi pé this is the second time tó máa seize ọjà mi. Mo ní really? Ó ní nǹkan tó kọ̀ máa wá yà wú lẹ́nu ni wípé ó ní tó seize nígbà yẹn lọ́nà. Ó ní ṣé mo rántí ọjà báyìí báyìí? Mo ní yes. Ó ní ọjà yẹn, ọjà mi nìkan ni wọ́n yọ bẹ̀, pé gbogbo àwọn ọjà ẹ mọ̀, ó ní àwọn tó máa ń load ọjà, pé gbogbo ọjà táwọn kó bàbá wọn yọ ọjà everybody, tí wọ́n kàn tú gbogbo ẹ̀, wọ́n kàn yọ pé eléyìí irọ́, kò lọ kankan, eléyìí kò lọ kankan. Báwọn tó bá dẹ̀ ti lọ yọ máa seize ẹ̀, wọn ò ní kó fáwọn káwọn dá padà fáwọn tó lẹ́rù. Ó ní but ẹrù mi, wọn ò tamper ẹ̀. Mo ní really? Ó ní ẹ. Ó ní this time around náà, the same thing tí wàá ṣẹlẹ̀.
Bí báwo mo ṣe ń ṣe, mo ní I serve a living God. Ìjọ tí ẹ tó wá bá mi ship ọjà tó ti sọ fún mi pé, ah, àwọn máa lọ gbé ọjà báyìí padà, pé àwọn gbọ́ báyìí báyìí, mo ní ẹ mo wò kí mo wọlé, mo lọ́lọ́wọ́ orí mi o, bí bá tèèyàn jẹ́ o, because owó tí mo fi ship ọjà, owó tí mo fi gbé, ah, kì í ṣe owó kékeré. Ọjà mi á wá, owó mi á tún lọ. Ah, Ọlọ́run o, mo dẹ̀ yá wò, mi ò torí ẹ̀ tọ́ka dùn. Inú ṣọ́ọ̀bù mi báyìí náà mo ti gbàdúrà yẹn jọ yẹn. So ọjà mi gbọ́dọ̀ dé. Tó báyìí wá sọ fún mi lánàá pé báwo mo ṣe ń ṣe, mo láì serve a living God. Oníjọ́ tí mo ti gbọ́ pé nǹkan bàbá ìṣẹ̀lẹ̀ sí ni mo ti sọ pé tó Ọlọ́run dọ̀wọ́ ẹ̀. Ó ní mi lè believe wípé gbogbo àwọn tó gbé pọ̀ mọ́ bàbá yẹn gbà pọ̀ mọ́ gbogbo, ó ní wọ́n dẹ̀ gbà tọ̀dọ̀ mi. Mo ní really? Ọlọ́lọ́ Ọlọ́run tún wọ pé ṣé bí pọ̀mọ́ lẹ́yìn pípọ̀ yìí kó padà yìí, kí ló ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀? Ó ní wọ́n tiẹ̀ wọ́n lọ́kọ̀ wọ́n bá kọ̀ palẹ̀ mọ́ ẹ̀gbọ́n rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni. But kí ló yọ nínú ọjà mi? Ó yọ nǹkan méjì, which is body cream kan àti oògùn tí mo rà láti Nàìjà. Nǹkan méjì yẹn ló yọ, that two things nìkan. But pé ọjà mi, wọ́n yọ anything bẹ́ẹ̀. Is a testimony, is a bí ìmọ̀ bóyá fẹ́ sọ̀rọ̀ yẹn. I was so happy since yesterday. Ó ní wow. So the man was asking me pé báwo mo ṣe ń ṣe bí ìkókó o, kì í ṣe pé tú ẹrù ẹ bá orí èèyàn kan bẹ̀, àbẹ gbá olúgbòhùn kan bẹ̀, àbẹ bá ọṣẹ kan bẹ̀, tábà sọ pé ọṣẹ ìyọdún ló gbé sínú ẹ̀ ló jẹ́ kó yọdún sẹ́wẹ̀. Mo ní nothing, but I serve a living God. Ẹsẹ̀kẹsẹ̀ tí mo ti gbọ́, mo ti ṣe prayer sí pé Olúwa, mo fẹ́ ọjà mi kó wá bá mi nínú ṣọ́ọ̀bù yìí. Mo ní so bó ṣe jẹ́ ni ẹ̀. The man was so happy. Ah, inú ẹ̀ dùn. Ó ní okay, in next so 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 hours òun máa dé ìbàdí. Mo níbi ní sí around, mo jáde lọ. Oníṣòwò máa réyàn deliver fún mi, no problem. Ọmọ mi wà ṣọ́ọ̀bù, ó dẹ̀ gbọ́jà mi wá. Up to now, wọ́n ti béèrè owó custom clearing kan lọ́wọ́ mi. Ebi mo ẹ̀ṣẹ̀ máa pè wọ́n lè ní sí pé tó ṣé ẹ̀ní gbowó clearing rẹ̀ lórí bills mi ìbá ẹ̀ṣẹ̀ sọ kẹ́wọ́ bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́. Mò ń sọ eléyìí fún ẹ̀yin tí ẹ bá rò pé kò sí Ọlọ́run. Ọlọ́run wà. Ṣé tẹ bá tún wá ń sin Ọlọ́run, ẹ̀sìn tinú pẹ̀lú inú mímọ́, ọkàn mímọ́. Ẹ̀sìn Ọlọ́run pẹ̀lú kí ni mo pè? Inú mímọ́, ọkàn mímọ́. Nígbà tí mo gba ṣọ́ọ̀bù, mo ti lọ́nà tó ti pè mí pé Lady K, kí ló lọ tẹ́rì sí? Báwo ló ṣe fẹ́ máa ṣe? Ìrẹ̀wẹ̀sì ọkọ̀ kọ́kọ́ mú mi. Mo ní kí ló dé? Ah, wọ́n ní bàbá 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 oníkálukú, different different people. Wọ́n ṣe sọ ẹ̀wọ̀n ẹlòmíì fàdúrà ti fún mi pé Ọlọ́run abẹ́ ṣé, Ọlọ́run abẹ́ ṣé ògùn láàbí àbí àbí àbí. Mo dẹ̀ dúpẹ́ pé that God is doing it. Mo lè àtẹ̀gbà tí mo ti wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí customer kan wọlé, mo lè pa fóònù mi báyìí, pa system sí káwọn customer wọlé wá rajà, òyìnbó gan wọlé wá rajà. Ó dẹ̀ lè jẹ́ online, wá kọ́ order jọ. Gbogbo message tó wọlé lórí fóònù mi tí bàbá wò ó sí, ó lè jẹ́ order ni, ó lè jẹ́ order. Màá dẹ̀ tètè pack ẹ̀, máa send ẹ̀ sí wọn. Ọlọ́run ni Ọlọ́run máa jẹ́. Ẹ jẹ́ ká sin Ọlọ́run pẹ̀lú inú mímọ́. Èmi máa sọ kíní kan pé àdàbí tó bá jẹ́ pé mo kàn forúkọ Ọlọ́run parọ́ ni, ṣùgbọ́n tí ìbá fi parọ́, ó gbọ́dọ̀ máa ṣe ìyanu tójú màmá rí, tẹ́nu màmá sọ, tó máa fi mọ̀ pé tòótọ́ bí Lady K ṣe máa pariwo ẹ̀jẹ̀ Jésù lòun fi ṣe àṣejẹ yẹn, tòótọ́ ló jẹ́. Mo bá sọ fọlọ́run pé àwọn èèyàn gbọ́dọ̀ rí wípé bí mo ṣe ń pariwo Jésù, ojú ò gbọ́dọ̀ tì mí. Wọ́n gbọ́dọ̀ máa mọ̀ pé yes, ó sin Ọlọ́run yẹn ní tòótọ́, and God is doing it. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sin Ọlọ́run bó bá ti tọ́ àti bó bá ti yẹ. Gbogbo àwọn tá a bá ń sin Ọlọ́run. Àná yẹn báyìí sí, nígbà tí mo fi padà dé, ọjà bí gbogbo ẹ ti dé. Mo tún gbogbo ọjà bí, mo rí pé nǹkan méjì lọ yọ rẹ̀. Gbogbo nǹkan tó yọ ọ́ bẹ, owó tí mo fi ra ó pé 30,000 bí i 28,000 lọ fi yọ ìdí méjì bí ọjà gbogbo wọn yọ. So I give thanks to God. So ọjà mi ti dé sí ẹsẹ̀kẹsẹ̀ lánàá lọ́rọ̀ tó ti bẹ̀rẹ̀ sí pack pọ̀mọ́. Gbogbo àwọn tó fẹ́ ọ̀sán ti sọ pé àlékè mo fẹ́ pọ̀ mọ́ tí mo ti fi ẹnu ta pọ̀ mọ́ fún, mo sáré pack gbogbo ẹ̀ lánàá sí ilé, pack ọjà oníkálukú so that mi ní jẹ́ anybody ní ọjà. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pọ̀mọ́, pọ̀mọ́ ṣì kù báyìí sí. Èmi gan ti kó etí máa kó lọlé, mi ti kó lọlé. Pọ̀mọ́ ṣì wà available. Pọ̀mọ́ Ìjẹ̀bú tó gbá sí ṣe ti gbọ́, ó gbẹ dáadáa. Ẹ̀yẹ́ ṣàdá sómi. Tẹ́ bá fẹ́ sè láàárọ̀, ẹ dà sómi lálẹ́ kẹ́ sè láàárọ̀. Tó bá yẹ pé alẹ́ lẹ fẹ́ sè, ẹ dà sómi láàárọ̀ kẹ́ sè lálẹ́. Ìyẹn tẹ́ bá like kí pọ̀mọ́ rọ̀ ju o, èmi ò like ẹ̀. A lè ráyè mu ọbẹ̀ àti dáadáa, because bó bá ṣe pẹ́ nínú ọbẹ̀ náà, á tún máa rọ̀ sí i. So ẹ má jẹ́ kó pẹ́ jù lómi. It's okay, ó ti fa, ó dẹ̀ máa wú dáadáa, ó máa tóbi. Pọ̀mọ́ Ìjẹ̀bú tó wà pa ni. So bó ṣe jẹ́ nìyẹn. Now, àwọn ọjà tá tún wá sí tó ẹ̀ṣẹ̀ ní báyìí sí custard. Ẹ jẹ́ lọ kọ́ àwọn custard wá. A ní custard 3 in 1. Bóyá ká tẹ̀ máa lọ sí, ẹ jẹ́ kí n gbé system, ẹ jẹ́ ká máa lọ sí, ah, báwo ẹ fẹ́ gbé TikTok ìdílé gbé méjèèjì papọ̀. Mo fẹ́ ká máa lọ sínú store African food wa ni. So ẹ má bínú, tí bá ní pé kí n gbé laptop lọ, àtúnkù ti TikTok. Òun ní àwọn ọjà tó tún ṣẹ̀ṣẹ̀ dé lélẹ̀ tó jẹ́ bí African food. Òun lélẹ̀. We have Maggi not chicken. Èyí tẹ́ bá ní di Maggi not chicken, ó wà. Then custard small size eléyìí náà wà. Custard lélẹ̀ 3 in 1, kò ní di sugar, kò ní di milk, kò ní di sugar, kò ní di milk.
Eléyìí náà wà. Bákan náà, Peak milk powder, ẹ̀yin tẹ́ bá dìde, is available. Eléyìí ògì ni, but bí custard ló ṣe rí. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Mo ti gbọ́ṣẹ́ wò, mo ti wo bó ṣe rí. Ó fine gan. Tẹ́ bá ti pò, ẹ nídàá ti fi ṣúgà sí. Òun ni. This is how I make it yesterday. Mo mọ ọ́nà ìkórè torí ẹ̀ẹ̀mejì mo pò lánàá, mo pò, mo mu. Làwọn ọmọ mi náà láwọn fẹ́ mu, so mo ní láti pò fáwọn náà. Àwọn fídíò àwọn olókùn òkú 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 yìí lọ ṣàánú. Anyway, this is it. Òun lélẹ̀. This is the beginning. Òun lẹ́rí tí mo roll nínú kinní yẹn. Òun lélẹ̀, ògidì, but bí custard ló ṣe rí, bí custard òun ló ṣe rí. Ṣe ti rí? Omi gbóná ni mo rọ̀ sí. Ṣe ti rí? Ọwọ́ kan kò ní nípa ìgbé sómi náà o. Ṣe rí bó ṣe dìde wá? Ẹ rí bó ṣe dìde bù? Ṣe ti rí? Ó dẹ̀ thick dáadáa. Tẹ bá ti pò ó sómi tútù sínú ke, ẹ gbé omi gbóná, ẹ dà sílẹ̀ kan náà. Kò ní nípa ẹ cover, kò sí pé ẹ ṣe wàhálà. Ó máa dìde wá ní ògì tẹ́ wò lọ́wọ́ mi. Milk ti wà bẹ́ẹ̀, ṣúgà ti wà bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ tí ò ní milk àti ṣúgà tó jógì náà, mo ní, ó wà, ó wà. Tẹ bá dẹ̀ tí wá fẹ́ ẹ ò kí ló ti pè, Golden Morn, ó wà. Wheat ó wà, semo ó wà. Gbogbo African food wa ló wà, títí dórí ẹ̀wà olóyin, ẹ̀wà òló olótù ó wà. Ẹ ò kí ló tún ti pè, tapioca gbọ́dọ̀ ó wà. Gbogbo African food wa pátápátá ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹja nìkan là ní mọ́lẹ̀ ìsìn àlẹ́jà mọ́, àdẹ̀ ní edé ńláńlá yẹn mọ́, edé wẹ́wẹ́ ló kù. But lágbára Ọlọ́run, maybe by next week, ẹja wa máa dé. Ẹja ti wà lọ́nà and oríṣi ẹja mẹ́ta ló ń bọ̀ lọ́tẹ̀ ìsìn, kì í ṣe oríṣi kan. Ẹ mọ̀ pé oríṣi kan la kọ́kọ́ tà ẹ̀ tá fi wo bó ṣe máa move sí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize tẹ́ra. Ẹ ṣé gan ni, ojú òní tì yín, ẹ ní ṣì jẹ́ láyé yín. So this time around, oríṣi ẹja mẹ́ta òun ló ń bọ̀. Ó pòrókò ń bọ̀, ẹja àrọ̀ ń bọ̀, àti Thailand fish. Thailand fish yẹn látàtọ̀. Thailand fish yẹn dẹ̀ fine gan. Ó dá nínú ẹ̀gúsí, ó dá nínú ẹ̀fọ́, ó dá nínú ọ̀gbọ̀nọ̀, torí mo fi ṣe ẹ̀fọ́ àti ọ̀gbọ̀nọ̀, ó dẹ̀ fine gan. So ó máa dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, any country tẹ́ bá wà tí African food bá ti wọlé síbẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ mind owó shipping, ẹ pè mí, bàbá yín send ẹ̀. Ó tẹ̀ táwọn tó wà lamẹ́ríkà, mi ò ní fi American dollar tajà fún yín kí n gba owó shipping lọ́wọ́ yín. Mo ti rẹ́ni tó ti ra ọjà tó pọ̀ mọ́ African food, almost 600 and something, láti Amẹ́ríkà. Mi ò gba shipping lọ́wọ́ wọn, I ship it myself. Àwọn tó rà tí ò tó yẹn gbọ́dọ̀, èmi náà mo máa ship ẹ̀ fún wọn. Ẹni tí tẹ́ bá ti rà lọ́wọ́ mi láti Amẹ́ríkà tó bá ti lè kọjá $50, èmi ni máa ship ẹ̀ fún yín. But tẹ́ bá rà kan $10, ẹ mọ̀ pé mo ní kan $5 náà. Ẹ̀yẹ irú àwọn tomato paste yẹn, those ones are for $5. So tẹ́ bá ra àwọn nǹkan kéékèèké tí ó ju bí i $20, $30 lọ, ẹ máa sanwó shipping fún ara yín. Or ká jọ ṣe ní 50-50 owó shipping. But tó bá ti lè above $50 sókè, èmi ni máa ship ẹ̀. Kò sí bí ìbá ṣe orí, èmi ni mo máa san owó shipping. Evelyn, ẹ káàbọ̀ sórí ètò. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ pè mí. Ẹ̀yin tó bá jẹ́ pé spiritual something lẹ fẹ́, ẹ má làágùn jìnnà, ẹ máa bọ̀ wá sọ́nà Lady K. Ẹ̀yin fọ́ṣẹ́ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ gbogbo nìṣẹ́, ọṣẹ arọ́bì, ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ̀yọ́nú àtọmọdé àtàgbà kan máa yọ́nú sí mi. Ẹ máa yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí. Tó bá jẹ́ tí ìyọ́nú náà ni, ó wà available. Anything spiritual something bá fẹ́, ẹ jẹ́ ká tiẹ̀. Mo fẹ́ lọ sínú store lọ, mo fẹ́ fáwọn ọjà wọn wá. Àwọn new perf tuntun ti dé, àwọn perf tuntun tuntun ó tuntun ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn perf lóríṣiríṣi, message tó wọlé, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn perf lóríṣiríṣi, ẹ contact mi. Ẹ jẹ́ pa Bluetooth mi, mọ̀ bí ó fẹ́ dá sí tòun. Ẹ jẹ́ pa Bluetooth mi, mọ̀ bí ó fẹ́ dá sí tòun. Hello sir. Yes sir, ẹ káàsán sir. Àlàáfíà la wà sir. Àmín, àṣẹ Èdùmàrè. Ah, ṣé ẹni sùúrù, daddy, daddy, ẹni sùúrù. Ṣé write up ni àbí fídíò? Ẹ dẹ̀ rí tóun fún ara ẹ fẹnu ara ẹ sọ, tí Donald Trump fẹnu ara ẹ sọ. Ẹ ti send ẹ sí mi, ó dàbà wò. Daddy, ṣé yóò fẹ́ kọ́ wá sọ di desert ni? Ok, kí Lagos má di desert, k'Abuja di desert. Ìyàtọ̀ s'Abuja again, níbo lẹ tún fẹ́ kí Donald Trump sọ di desert?
Gbogbo northern region. Ok, bàbá mi, ó dáa, bàbá yín sọ fún, má sọ fún sà, má pariwo. Ẹ bá yẹ káyà yín já, ẹ calm down, ẹ calm down. Ṣe bẹ́ẹ̀ yìí ti sọ bí tẹ fẹ́ kó sọ di desert? Daddy, mo wà lórí ètò, ṣé gbé yín sí speaker káwọn èèyàn máa gbọ́ yín? Kí wá gbé yín sí speaker? Ok, ẹ má worry, bí wọ́n bá yín sọ fún Donald Trump, kò gbọ́dọ̀ sọ Lagos State di desert, but gbogbo north kó sọ di desert torí títí irú yín báyìí, àbí? Ok sir, ok, máa jíṣẹ́. Yes sir, kò tó pẹ́. Lady K, ọmọ burúkú ni ìyá sẹlẹ ló tó ẹ bú ẹ bó ṣe bó bàbá bàbá ṣeré, ẹ bó ṣe bó bàbá bàbá ṣeré tí wọ́n bí mi rege fún ìyá sẹlẹ ṣeré bẹ́ẹ̀ wọ́n ti gbọ́ oríkì mi. Yé, mo dẹ̀ máa fi style búyà sẹ̀lẹ̀ náà ṣeré o, wọ́n tí wọ́n mọ̀ pé gbogbo wọn ṣe tọ́ bá mọ̀. Ah, ẹ bá gbọ́ pé Ṣàngó á pa bàtà, á pa jẹwéjẹwé etí ẹ̀, mo bá fi style báwọn náà ṣeré lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n tí wọ́n mọ̀ tọ́ bá mọ̀, ogun láyé o. Náà daddy yẹn ní Donald Trump jáde, Donald Trump ti sọ̀rọ̀ wípé wọ́n dáná sun flag Amẹ́ríkà ní Nàìjíríà, pé so therefore Lagos State àtàbújá, ibo náà ti pèsè kẹta náà, ibi mẹ́ta ní daddy ẹ̀ dárúkọ, àwọn máa sọ di desert. Ọlọ́mọdé ṣẹ̀rírí irọ́ lẹ pa. Daddy yẹn wá sọ wípé àyà wọn ń já, wípé kí n jọ kí báwọn pariwo síta bá tẹ̀sí ní kọ́ bówó iṣẹ́ wa tó wọ́n fẹ́ rán mi iṣẹ́ ni, àbí ẹni tó bá ti fẹ́ rán mi iṣẹ́ kí bóun pariwo síta, ẹ bówó wá ká fi sanwó íńtánẹ́ẹ̀tì. Daddy yẹn wá sọ wípé àyà wọn ń já, pé àwọn fẹ́ kọ́ sọ north di desert, kọ́ bá sọ Lagos State. Lọ ṣàánú mi. Ṣẹ́yìn daddy yẹn, mo bá rí message wọn, mo kò bá rẹ́rìn ní tó bá ti send voice note sí mi. Bàbá dáadáa ni wọ́n bí ìmọ̀wọ́ rí o, bó tó bá send voice note sí mi, tó bá ti wo program kan, wọ́n á jù sí mi, wọ́n á tún sọ voice note sí program mi gbọ̀n, wá tún wò pé ibi kọ́ mo ṣe program mi lẹ wá sọ̀rọ̀ fún ẹni ṣe program wà bí tó wà. Ẹ Lady K lẹ́gbọ́dọ̀ bẹ̀ lẹ́ send message sí náà. Ẹyẹ èèyàn, kí lẹ rí sí? Ẹ yẹ ká sáré debate lórí ìyẹn ká tó máa lọ. Ṣé kí Lagos State di desert àbí kó má di desert? Ó lọ ṣàánú ẹrú ẹ. Ẹ sọ̀rọ̀ o, ẹ̀yin tẹ́ ń wò mí, iṣẹ́ tí daddy yẹn rán mi nìyẹn o. Ṣé kí n lọ jíṣẹ́ fún Donald Trump àbí kí n má jíṣẹ́ fún? Àwọn ọ̀dẹ́ ló wà l'Amẹ́ríkà o, àwọn ló yẹ kó ètè rí Donald Trump bá sọ̀rọ̀ nítorí fi wá pè mí tí mo wà Canada ẹ, èmi tí mo wà Canada. Ẹjọ́ tó yọ lọ, mo nílò owó ticket, mo fẹ́ dọ́dọ̀ Donald Trump. Bàbá mi alálùbáríkà tó ti rán mi sí. Ẹ sọ̀rọ̀, gbogbo yín kò wò mí, mi ò rí comment. Ẹ wá sọ mí ní rédíò àsọ̀rọ̀ má gbèsì, à ń sọ gbogbo àrí comment kankan. Ẹ ṣe wà dáwọ́ ticket, mo fẹ́ dá Amẹ́ríkà. Ṣé ká gbá account number lẹ̀? Ọ̀rọ̀ mi sí Donald Trump o. Donald Trump náà fẹ́ jẹ Lagos State wo, òun máa sọ di desert. Ọ̀dẹ̀ tí wọ́n mi sí, àwọn wà l'Amẹ́ríkà, wọn ò lè tètè reach out sí, ṣùgbọ́n ibi tí mo wà Canada, kíákíá máa reach out sí Donald Trump. Ẹ wá dáwọ́ ticket wá, mi ò dẹ̀ ní reach out sí lórí social media. Owó ni kẹ́ mú wá, owó ticket. Ṣé mo gbádùn Lady K ti gbẹ? Lady K nídìí owó, tó bá ti nídìí owó kò ṣòro. Gbogbo ẹni máa gbọ́ ìdádé ẹ̀yìn mọ́mi, ẹnu mi ti gbẹ o. Àjọmọ̀ dẹ̀ ti gbẹ ìdádé ẹ̀yìn mọ́mi, gbogbo yóò dá mi lóhùn, kò sí wàhálà. Ẹ dàbí mọ́mọ́ tọ́mọ́, mo ti ń disturb yín jù, kò sí wàhálà. Ẹ ṣàmówó ticket eléyìí wá kí n lè ránṣẹ́ sí Donald Trump, kí n book appointment pẹ̀lú ẹ̀, kí n lọ bá pé tó Donald Trump wá má ṣe yẹn o. Wọ́n ní Kaduna, Kano, Maiduguri, Katsina, Kasafua àti Sambisa Forest, wọ́n níbẹ̀ ni kò sọ di desert, kò sọ di ilẹ̀ gbígbẹ tí ò lọ́ra. Ilẹ̀ Yorùbá, má sọ di ilẹ̀ gbígbẹ o, má jẹ́ ilẹ̀ Yorùbá wo. So ẹ jọ̀ọ́, owó ticket ló kù báyìí sí. Ẹ mọ̀ pé gbà tó lórúkọ máa kọrin, ó ní mo ń ṣeré ju Pasuma lọ, irinṣẹ́ ló dàbí láàmú. Eléyìí sí, owó ticket ló fẹ́ dàbí láàmú báyìí. Mo nílò owó ticket tí máa fi dé ibi tọ́rọ̀ mi lọ. So kẹ́ wá dáwọ́ ticket wá ẹ kí n fi sanwó wifi. Yéè, ọlọ́wọ́ ní dáwà láàmú. Donald Trump, tètè má bọ̀ wá, láyọ̀ ni wàá dé. Ẹ wá ra Maggi chicken, ẹ wá bá mi rà kan tí mò ń tà. Ayé àtijọ́ lọ́mọdé ṣàpò wọn jẹ kọ́là ń tà náà. Ibi tí mo sọ̀rọ̀ lọ kí kọ́là yẹn tó pè wọlé, ẹ̀yin tó bá fẹ́ àwọn pef, mo tún ti láwọn new new pef, yàtọ̀ sí Holy Michael, yàtọ̀ sí Divine Grace, yàtọ̀ sí Back to Sender, yàtọ̀ sí 77, yàtọ̀ sọ́nà ńlá, yàtọ̀ sí Miss Paris, yàtọ̀ sí Chairman. Oríṣi pef méje mo kà sílẹ̀ yẹn, yàtọ̀ sí èdìdì ẹ̀mí mímọ́, ó jẹ́ mẹ́jọ. Mo tún ti wá ní àwọn another type, mo tún ti ní oríṣiríṣi ìyẹn náà tó eight tí mo ti ní. Mo ti ní àwọn ọ̀nà ńlá lóríṣiríṣi. Ẹ̀yin tí bá máa lo pef ọ̀nà ńlá, ẹ mọ̀ pé nǹkan tajà ṣẹ. Mo ti ní wọn ní oríṣiríṣi nísìn. Bákan náà ni mo dẹ̀ ti ní Solo kí nìyẹn lòun jẹ́ náà. Mo dẹ̀ ti ní perfume Destiny. Ṣẹ́yìn perfume Destiny yẹn, mo sì máa wá polówó ẹ̀. Mo fẹ́ ṣiṣẹ́ sáwọn kan níbẹ̀. Tí bá ti wá ṣiṣẹ́ sí tán, màá wá polówó ẹ̀ lórí social media. Ẹni tó bá ní luck tó bá rà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀, confirm iṣẹ́ lẹ gbà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ tí mi ò ṣiṣẹ́ sí, ó wà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ tó ní iṣẹ́ nínú Destiny, gbogbo perfume owó jù kékeré báyìí lọ́jọ́ lọ gbé wá kẹrin. Ó ṣẹ̀ṣẹ̀ dé lánàá ni. Tí bá ti lọ lélẹ̀ ní sì máa kó àwọn perfume kan lọlé. Òun ni Destiny, kò ju wọn kàtọ̀ lọ. Ṣáyí perfume tẹ̀ wò lọ́wọ́ mi yìí, number one, òun fúnra rẹ̀ láì ní iṣẹ́, láì ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ṣe prayer sí, ṣiṣẹ́ sí, kásáàmù sínú ẹ̀, òun fúnra rẹ̀ lásán iṣẹ́ ni. Destiny perf iṣẹ́ ni. Ṣáyí tí bá wà kó pé tán, tíṣẹ́ bá wà lórí ẹ̀, ṣáyí bó ṣe kéré ìkéṣe ìjọba tó gbà lẹ́nìkẹ́ mo fẹ́ perf yẹn, ọ̀tẹ́ bá ti ṣiṣẹ́ sí tán, iye tí mo bá máa tà á, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe kéré mọ̀. Ṣùgbọ́n máa fún yín ní guarantee lórí ẹ̀. Ẹni tó bá lò, ẹ bá ṣàtìrí ìyanu Ọlọ́run, ẹ máa rántí pé ọmọ ìyá Sẹ̀lẹ̀ wà ní ṣọ́ọ̀bù pákó ní Canada o. Kẹ máa gbọ́dọ̀ mẹ́wàá wá lọ́fíìdà tẹ́ ẹ wò lọ́wọ́ mi, átàmàtò iyọ̀ àdùn. Tí bá ti lọ lé sí, ó tẹ̀lé mi lọlé. Mélòó ló wà ní kátọ̀ rẹ̀? 12. Máa kó six lọlé, máa fi six sílẹ̀. Tí bá parí iṣẹ́ tán, máa kó padà wá sí ṣọ́ọ̀bù, máa wá máa tà lórí social media. Àwa dàbí chairman. Ẹ mọ̀ pé chairman náà, mo máa ní tíṣẹ́ wà bẹ́ẹ̀, mo máa ní tí ò ní iṣẹ́. So bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ kó ra spray kan ní sábà, ó dẹ̀ ní fine scent. Wọn lè mọ̀ pé iṣẹ́ lẹ lò, ẹ̀yin lẹ mọ̀ pé lo iṣẹ́. Tíṣẹ́ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáùtọ̀, ẹ mọ̀ pé yes, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. So bó ṣe jẹ́ nìyẹn. So yàtọ̀ sáwọn something like this, yàtọ̀ sí Destiny, mo tún láwọn small small perfume báyìí, mo láwọn big solo, small solo, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lóríṣiríṣi, tó jẹ́ àwọn perfume tó yẹ pé tẹ́yìn ẹ̀yin gan bá rà fúnra yín, tẹ́ bá lẹ́ ẹni tó máa bá yín ṣiṣẹ́, ẹ lè mú fún ọkọ bá yín ṣiṣẹ́ sí, kẹ́ máa lò ó. Ó ní fine scent, ó wà òkè gan. So ẹ̀yin tẹ́ bá need anything spiritual items, ẹ pè mí. Mo ti láwọn perfume lóríṣiríṣi. Ẹ mo tún ti load ẹ̀ wọlé, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, mo ti load ẹ̀ wọlé. Kódà àwọn ibi gan ti bẹ́ kó tó dé. Ẹ bọ̀ ọjà yẹn, ó ti tú lọ túbọ̀ tú lọ túbọ̀ tú lọ túbọ̀. So àwọn lọ́fíńdà bíi ti bẹ́, àwọn bíi ti jò dànù. Irú ọ̀dọ́ láìláì perfume yẹn dẹ̀ dùn mí gan because very expensive, ó wọ́n dákú. Ọ̀nà láì ó lójúṣẹ́ tí a máa ń lò fún ẹ̀yìn tó jò dànù kù, ó ti jò dànù tó dẹ̀ wọ́n dákú. Àwọn tó bá mọ perfume Sẹ̀lẹ̀ wá mọ̀ pé lọ́fíńdà yìí owó ni, ó jò dànù. Wọn bá tó jókòó lélẹ̀, ó dùn mí gan. Ìṣòwò bá tó kù yìí, iṣẹ́ ìbùkún ni màá fi ṣe. Iṣẹ́ ìbùkún, ọṣẹ ìbùkún kọ̀ọ̀kan ni màá fi tó kù yìí ṣe. Èmi náà dẹ̀ lò tó kù. Tó ẹ̀yin tẹ́ bá nídìí àwọn iṣẹ́, ẹ contact mi, ó wà available. Búbúbú àwọn confirm iṣẹ́ ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ gbà mí lágbo. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí oyin gidi náà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ọpẹ́, àsìkò kéré làwọn. Ẹ̀yin tẹ́ wà UK, America, any country, ẹ fẹ́ ṣe ọpẹ́, ẹ wá nídìí àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣe ọpẹ́, ẹ pè mí. Màá bá yín pack àwọn ọjà àjọ tẹ́ máa fi ṣe ọpẹ́ sọ́lọ̀ tádùúrà yá dẹ̀ jẹ́ tẹ́wọ́ gbà. Aṣọ pẹpẹ wà, èèyàn gbọ́dọ̀ fún aṣọ pẹpẹ ṣiṣẹ́ kó má rí iṣẹ́ pẹpẹ nínú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni àṣírí pẹpẹ kì í tú, àṣírí onítọ̀wọ́ tuntun mọ́ ẹ. Ọ̀rá daṣọ ìyá, aṣọ ẹ̀yà dàbò onítọ̀, aṣọ àrà ọ̀tún, Ọlọ́run á dàbò ẹni tó bá dá aṣọ fún pẹpẹ. So ó wà, agogo ìgbàlà náà kẹ̀dẹ̀ ní ó wà, so many things ó wà, frame ó wà. Ìtẹ́ bá ti fẹ́, ìpele díkẹ́ ìfẹ́ Olúwa ṣò ojú òní tí ìbí wáyé tì. Ẹ ṣeun gan, ó dàbọ̀. Ẹ̀yin títí.